Adésíyè o, alànà kan yè o, alànà kan yè o, ọlọmọ ìwọ la kókun ọ̀là lé lọ́wọ́ o. Ọ̀rọ̀ Àlàmú Ọmọláníhun ni mo fi sùn ọ́ lónìí. Òun àti Àjọkẹ́ ọmọ tèmi, ọ̀rọ̀ àwọn méjèèjì ti di ojú ọ̀ràn àtòjú. Ọjọ́ tán bá fojú kanra wọn báyìí lẹ́wọ̀ ojú bàjẹ́. Àlàmú Ọmọláníhun, ọ̀rọ̀ wo àtàjọkẹ́ ó ti di ọ̀sán àtòru tí wọ́n gbọ́dọ̀ rìnnà pàdé. Àlàmú Ọmọláníhun, ọ̀ tí ẹ̀ gbọ́dọ̀ rántí mọ́ rárá rárá pọ̀ ọmọ Àjọkẹ́ ọmọ mi ń bì kankan. Bí yóò mọ̀ sí ọ bí àlá, yóò mọ̀ sí ọ bí oorun ni. Bọ́ ọ bá ṣèṣì fojú kan Àjọkẹ́ báyìí, ọmọ rántí ibi tó ti mọ̀ ọ́ ní rántí. Ó di gbére ṣòkòtò wèrè tó ń tolúwo tùfẹ́ ìtejìgbọ̀nà ewì ayé wí ẹgbọ̀rún sì ti gbà tọ́ra wíyáre kò ní wí tiẹ̀ kọ́mọ̀sẹ̀ ó rí bẹ́ẹ̀ kọ́sẹ̀ bẹ́ẹ̀.
Orí tó bá máa dádé ni inú àgògò dẹ ló ti wá. Ọrùn méjì gba ilẹ̀ kẹ̀hún kọ́ o. Inú àgògò dẹ ló ti wá. Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe kò fi ẹnì kankan. Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe kò fi ẹnì kankan. Bá ti wáyé là ń wí. Wọ́n ní tọ́ mo tọ́, wọ́n ní rìn mo rìn. Bó bá ti rí ni ẹ wí, àlà kì í bọmọ lẹ́rù kó má lè rọ. Ẹ má fojú ẹwà gúngbà gédé, ẹ má fojú ẹwà gúngbà gédé. Ọ̀rọ̀ mi jọ bí òwe, òwe òwe ní. Àfihàn mọ́lé lóṣù ìgà. Bá ń bẹ́ lọ́mọ rẹ̀ ó máa jẹ́ o. Ọ̀rọ̀ mi jọ bí òwe. Àkàrà oṣù yóò ló ṣẹlẹ̀ ẹ̀kọ́ gbígbóná. Kámúyàn gan káyédá yan gan lára. Tọ́ba làṣẹ.
Ẹ̀yin sọ rí nǹkan tí mo fẹ́ ṣe pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ò jẹ́ kí n ṣe lẹ́rọ̀, òun ni mo fẹ́ ṣe níbi tí mo wà yìí.
Àjàgbé sórí ìwà burú.
Àjàdé èwo? Èwo? Àjàdé èwo? Wá mi ẹ bọ́ bá kọjá bí ọdẹ dùn òun àdá yìí wọ́n fi gé orí rẹ̀ sọnù ni.
Dákun.
Kí ni ṣe?
Dákun.
Dákun. Èmi tí mo dá.
Dákun. Àjàgbé.
Dúdú wíjì bó ṣe tóbi tó.
Àjàgbé, ẹ gbà mí o, ẹ gbà mí o, yéé, Àjàgbé, ìta mi o, Àjàgbé ò sì dákun. Àjàgbé. Àjàgbé.
Ohùn rẹ̀ ni mò ń gbọ́, kò lè jọ dákun bí àná.
Sí kankan.
Èmi náà sí kíkẹ́.
Kí ṣe kankan.
Ọ̀sẹ̀ kí ni? Sinmi. Ẹ má mọ̀ wá.
Àjàgbé ayé o.
Ìgbà mi, ìgbà mi o, Àjàgbé ni.
Kí ló ṣe?
Omi bàbá ń lò pọ̀.
Irọ́ ni.
Ọ̀sẹ̀ kí ni? Wo dídí ọmọ balógun ìlú yìí. Ó tún wá fẹ́ mọ bàlújẹ́ máa lérí. Ọ̀rọ̀ yóò diwájú kábíyèsí. Ẹ jẹ́ ká lọ. Ilé. Ọ̀ ní sálọ.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ìṣó báyìí. Ó déwájú kábíyèsí. Ó déwájú kábíyèsí.
Kábíyèsí, ẹ dákun, ẹ foríjì mi. Àṣìṣe ńlá gbà ló jẹ́ ẹsẹ̀ wọlá pé ìjùkẹ́ náà lọ lọ́wọ́ bàbá mi àti ìyá mi. Ẹ foríjì mi, ẹ dákun, àṣìṣe ńlá ni.
Gbẹnu sọ̀hún ní rádaràda, ìwọ odidi ọmọ balógun ìlú ló ń fipá bóbìnrin lò nílùú yìí. Ẹ kí ni bàbá rẹ náwó sí tọwọ́ bàbá rẹ ò tó oníranù.
Kábíyèsí, kò sí ṣe kò sáyè ṣe o. Òfin tá a bá ṣe nítorí ẹrú kò lè dórí ọmọ ká yí padà o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo wa la mọ̀ pé ìwàkiwà ni ìwà ìfipábábìnrin lò pọ̀. Bọ́mọdé bá wá sunmí kímí síbi tí ọ̀tọ̀ ewékéwé ewé èsì láyé nù ń dì í ọ lọ o.
Tí ìbá sọlá bàbá rẹ látànà tó ti dáràn yìí ló yẹ ti sọ báwọn ìgboro kan tí ọwọ́ ní gbọ́rọ̀ awítàìwí ó lóun ojú kan lọ́wọ́ bàbá àwọn bàbá ẹ̀rọ ọmọ òfin. Ẹnu wọ gbọ́rọ̀ kẹ́ ṣe ń tó tọ́ fún ó bá ṣe é ṣe tó fa ní nǹkan ọmọkùnrin rẹ̀ kó mọ lọ díẹ̀ díẹ̀ inú gbóǹbẹ̀ lọ́hùn.
Kábíyèsí, ẹ̀yin olóyè, ẹ dákun, sọmọ lélẹ̀ tí mò ń wò yìí, ọmọ lásán lélẹ̀ kejì ajá ọ̀n bójú bàbá rẹ jẹ́ ni ó fẹ́ sọdá lábùkù láàrin ìlú. Ẹ dákun, ẹ̀yin olóró, èkìrẹ́ ń dúró ṣe ẹ̀sìn wọgbó, ẹ̀sìn wọgbó, ẹ̀sìn wọgbó, ẹ̀sìn wọgbó, kọ́mọ lọ́ba gbó lọ.
Ẹ̀yáwó ẹ mú wọ gbólóòrò lọ kó lè fojú ara rẹ̀ rí mọ̀mọ́ ń lọ. Ẹ ṣe kíá.
Kábíyèsí. Àṣẹ lọ́ba pa, ọba kan kì í dábàá nílẹ̀ Yorùbá wa. Ó ti rí bẹ́ẹ̀.
Ẹ ti wọgbó.
Aláṣẹ lọ́làbà alábà lọ́la. Kábíyèsí, ẹ dákun, ẹ igbó ọ̀rọ̀ yìí o, igbó okú ni o, bòdé gbòòrò kan kọ́gbọ́n o.
Igbó ọ̀rọ̀ yìí okú ni o, bòdé gbòòrò kó kọ́gbọ́n o.
Òṣè.
Nǹkan.
Làgbé ń ké.
Làlùkò fọ̀hùn. Odídẹrẹ́ nìkan ní kéṣe ní mẹ́ha mẹ́ha mẹ́ha. Ẹni tó bá ṣe ń tẹ́nì kò ṣe rí. Dandan ni kò ju ẹni tẹ́nì kò rí. Àṣẹ ti wá látọ̀dọ̀ kábíyèsí aláṣẹ kejì. Wọ́n gbó lọ, kọ́ lọ lulẹ̀, ẹ tì í, ẹ tì í. Ọ̀dà bá ẹ̀yin awo ẹ̀sùn. Wọ́n ní ọmọ sí ọlọ́sìn. Wọ́n ní mọ̀ sí.
Ayé ànàmọ́náyé aṣàgbàlagbà.
Àfìgbà tán padà dájọ́ ọmọ balógun náà, wọ́n sì mọ̀ pé kò jẹyọ kan lọ lọ́wọ́ bàbá rẹ̀. Ọ̀rọ̀ náà ó lé pọ̀ o, ó lé.
Ṣé bí wọ́n ṣe dájọ́ rẹ̀ ò dáa ni?
Èmi ò pé nǹkan tó ṣe dáa, àmọ́ ó tiẹ̀ wá yẹ kán wò ó mọ bàbá rẹ̀ pé kò jẹyọ kan náà lọ lọ́wọ́ bàbá rẹ̀. Ara bí ọmọ ló ta mí o.
Èyí ti rí tí wọn ò fi wí ọmọ mọ́mọ́ wọn létí ńgbọ́ mà pé yọkan lò. Ẹ́ wo ìyá Fáfúnkẹ́ dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ má dà sí ti ń bẹ̀ ńlẹ̀ kò kàn ọ́ o lọ́wọ́ à ń jẹ́ mi.
Ara bí ọmọ ló ta mí.
Ǹlẹ́.
Ẹ jẹ́ ń sí àwọn oúnjẹ yín.
Ẹ kọ́ọ̀rì kókò àtọ̀gẹ̀dẹ̀ ọbẹ̀ agbóró kóhun.
Adéníyì.
Ìyá ọba.
Adétúnjì. Bónílẹ̀kẹ̀ mi ṣe kiri wá lónìí, ń bá rí àwọn ìlẹ̀kẹ̀ yìí, mo rí pé wọ́n rẹwà, ń bá ní kí n bẹ̀yẹn. Ó yá, Adéníyì, ìwọ gba tiẹ̀. Adétúnjì, ìwọ gba tiẹ̀. Bẹ́ẹ̀ bá ń lo òde, ẹ dákun, ẹ kó sọ́run kan mọ́ ẹ pé ọmọ ọba nìyí, kẹ́ ẹ yan nínú ìlú kan náà pé ẹ wọ ọba ń bẹ lára yín. Ó yá.
Ẹ wò ó, kì í jẹ́ ti bàbá tọmọ kọ́ mọ́ làálàá.
Kíni?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kíni?
Ìtẹ̀sí kù díẹ̀ káàtó, ẹ ní ẹrú lẹ̀kẹ̀ yín, ẹ bá wa ra lẹ̀kẹ̀. Mélòó ẹ kó fẹ́mi? Ẹ wá kó lẹ̀kẹ̀ mẹ́fà fẹ́mi, ẹ kó márùn fàdé tó jí. Ẹ mọ̀ pé ẹ pé dáadáa. Ó yẹ kẹ́yìn náà ọ̀rọ̀ sùnùkùn ojú sùnùkùn la fi wò ó. Kò yẹ kó jẹ́ pé lẹ̀kẹ̀ mẹ́fà lẹ́kọ̀ọ́ fẹ́mi, ẹ kó márùn fún Túnjí.
Kíni? Dákun, inú mi dùn kó sọ pé mo kó márùn fábúrò rẹ, mo kó mẹ́fà fún ẹ̀gbọ́n. Dákun, òun kọ́ rè ṣé ẹyọ kan ẹyọ kan ó ti fi ju tàbúrò rẹ lọ.
Mélòó ni ọrùn rẹ? Kápẹ́ ó ti ẹ̀kọ́ lẹ̀kẹ̀ sọ́rùn. Sọ́rùn òsì ni máa wọ̀. Ṣé bá ṣe ìyá mi ti ń bùkún? Wọ́n ní láàre kó o búre, èmi èso ọmọ ilé ọlọ́fà, ṣùgbọ́n wọ́n ní láàre kó o búre.
Gbé gbogbo ẹnu rẹ sọ̀hún.
Ẹ̀gbọ́n mi, ṣé bí wọ́n ti fi ẹyọ kan lé sí tiyín ju tèmi lọ.
Ìgbẹ́nu oṣù ẹ̀dá sọ̀hún.
Tó lọ́rùn lẹ̀kẹ̀ ni. Ìwọ kan sọ fún mi pé tí ọba kó lẹ̀kẹ̀ sọ́rùn, ọrùn ò ní wọ̀.
Gbẹgbẹgbẹgbẹ ẹnu rẹ dákẹ́ mbẹ, kí ni ìsí ọgàn náà? Ó sì jòyè wọ̀n bí kí wọ́n ń bìyà báyìí.
Ètò wa fẹ́ràn lẹ̀kẹ̀ fún gbogbo ètò tọ̀nà tó tọ̀nà ilẹ̀ kó lè lọ́wọ́. Ẹ máa tó ṣẹlẹ̀, tẹ́ bá fẹ́ kí n gbà bẹ́ẹ̀, tẹ́ fẹ́ kí n gbà bẹ́ẹ̀.
Kíni kíni kíni?
Ìyá mi, ẹ jẹ́ wọ́n mú èyí tó bá ti wù wọ́n.
Mo dà lóhùn mo sí ní tiẹ̀ ọ̀nà ọwọ́ tọ̀ wá bí ọwọ́ Ọ̀nà ọwọ́ tọ̀ wá bí òkú tí ó dúró gbà sọ.
mi lórí o.
Irọ́ tọ́nàtà tó tuntun lẹ̀ lórí. N bá ilé lu ẹ̀ǹkulẹ̀ ọwọ́ gbégbájú fún ojú rẹ̀ ó ju ọbọ̀ lọ́mọ yẹn lẹ̀ lójú kòkòrò àgbàyà lásán lásán.
Mẹ́ta ló yẹ kẹ́ ẹ kó fún un. Èmi lọ bá kàn.
Ìgbà tó bá wá kàn nínú èmi ló kàn ní ẹgbẹ́ kìnrin wa. Ó bára rẹ̀ dànù sọ̀hún kókó bọ́ sẹ́gbẹ́ kan kókó kọ́kọ́ mi.
Ẹ ṣe ìyá mi jàre, ẹ ṣe ìyá mi, ẹ̀yin ẹ mú tọ́jú.
Kó sọ́run, kó sọ́run.
Ìyá ìlẹ̀kẹ̀ rẹ̀ ìyá mi, ó rẹwà pọ̀.
Ó rẹwà.
Ó rẹwà pọ̀.
Iná wọn fi máa dọ̀bálẹ̀ fún káàkiri tí wọ́n máa sọ pé Adétúnjì o, ọmọ ọba o, sẹ́mi èso ọmọ ọba ni.
Dẹ́kun ọkọ mi, ìwọ lọmọ ọba, ìwọ náà ọmọ ọba ní Ọlọ́run ọba.
Ẹ ṣe ìyá mi, ẹ̀gbọ́n mi lẹ jẹ́, ẹ ṣe ìyá mi.
Sáàkì, ayé rẹ̀ ò ní bàjẹ́. Lórí tí bá ti ń rí ọ lójoojúmọ́ báyìí, inú mi máa ń dùn ní. Ó sì ní dáàmú. Mo ronú, ọwọ́ á gbé mi jáde
lọ. Èló ni gbogbo ẹmu tá a ti mú ibà láti òwúrọ̀?
Gbogbo ẹmu tẹ́ ẹ ti mu látòwúrọ̀, àrẹ̀mọ ti sanwó rẹ̀.
Ẹ̀yin ẹ dẹ́kun ìyẹlẹ́mu, a ní ṣubú dànù, tá a bá ta ìṣe là á tọ̀. Ẹ dẹ́kun, èwo nú àwọn àrẹ̀mọ?
Ọ̀rẹ́ mi, awo èwo ni ò lè sanwó nú àwọn méjèèjì?
Ò béèrè béèrè tọ́ ọmọ ẹ dákun o, wọ́n ní àrẹ̀mọ ti sanwó, ẹ má tẹ́rú àgbàrú náà ní ìrù àbí pé òní mo sọ fún yín, èmi náà làrẹ̀mọ, gbogbo ohun tá a bá mú ń bì mo ti kásẹ̀ rẹ̀ ńlẹ̀, mo ti sanwó gbogbo ẹ̀.
Ẹ wà ṣé o, ẹ ṣé o.
Bẹ́ẹ̀ ni, torí bẹ́ẹ̀ ṣe ń wò mí, àrẹ̀mọ ni mí. Tẹ́mi bá dórí àpèrè bàbá mi tí n bá jọba tán, tí n bá lo dáúlà mi, ká pé ọba wàjà.
Ọba wàjà.
Wọ́n sọ pé ọba wàjà o.
Ọba èkú.
Ṣe rí àkọ́bí mi lárẹ̀mọ, òun náà ni yóò tó padà jọba. Tọ́ba wá jẹ tiẹ̀ tán, ìwọ lè wá padà wá.
Ẹ̀gbọ́n mi, kí lèmi gangan? Kí lèmi?
Ṣé wọ ọmọ ọba náà ni ọ, ṣùgbọ́n lọ́ọ̀tò àsìkò rí ètò. Ìmọ̀ jẹ́ tèmi lọ.
Sáàkì, sẹ́rí ọ̀rọ̀ tó sọ nísìn, tí ifá bá sọ bẹ́ẹ̀, tí ifá bá sọ bẹ́ẹ̀, àbùsẹ̀ ti bùsẹ̀.
Mo rò pé wọ́n ṣépè fún un. Téèyàn jóná tán bíi gúgúrú tí ọmọ ta nù pa.
Sáàkì o.
Ẹ̀yin èèyàn mi, Ifá ọ̀sẹ̀ lè sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ẹ̀gbọ́n mi ti san gbogbo owó ẹmu tí a mú láàrin. Ah, ìyẹlẹ́mu.
Àrẹ̀mọ.
Gbogbo ẹmu tẹ́ ẹ ní pátápátá àti gbogbo ẹ̀ràn ẹgbẹ́ yín, á mú ẹmu ní àti àsìkò tá a wà ẹ́ dalẹ́ ni, ẹ lọ gbé gbogbo ẹ̀ wá.
Kí n lọ kó ẹmu wá àti gbogbo ẹran ìgbẹ́ tó wà nílé.
Gbogbo ẹ̀ pátápátá ẹ kó wá.
Ẹ̀yin èèyàn, mò ń bọ̀.
Ọba tọ́ba wa rí bẹ́ẹ̀.
Ìdájọ́ mi rè pé ìwọ máa jọba, kẹ́gbọ́n rẹ máa jọba lọ́la.
Bẹ́ẹ̀ni.
Àbí kò ní ẹ̀yin ọ̀rẹ́ mi?
Ìtumọ̀ ẹ̀ ní wípé kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o,
Sáàkì, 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 a ti ya wèrè jẹ́ ká lọ. A ti ya wèrè jẹ́ ká lọ.
Sáàkì ló pè mí, ó ṣe pè mí kàfàyà. Ìwọ pè mí kàfàyà.
Tó kàfáyà.
Wọ́n na wèrè o tó jẹ ni.
Ọba yàtọ̀ sọ́ba.
Ẹgbẹ́ ní oṣù yín lọ. Dòdò. Wo jẹ́ n sọ fún ọ. Ipò àgbàlá bàgbà ẹgbẹ́ lèmi ṣe.
Sáàkì o, Sáàkì o.
Kàkí ṣe Sáàkì kàfáyà ni. Kàfáyà ni.
Rúkà ni.
Egun lòún tiẹ̀, egun lòún tiẹ̀, egun ní.
Ẹ̀kọ́ balẹ̀ ẹ̀kọ́ sí ẹ̀kọ́ balẹ̀.
Bàbá, ẹ kú àtẹ̀mọ́ra, àmọ́ o.
Ṣérú yín ló yẹ kán ṣerú nǹkan báyìí fún ẹ̀yin tó jẹ́ pé gbogbo ogun tẹ̀ ń jà nínú ìlú yìí àjàyè ni, bógun kan bá tún yọjú lọ́la, ẹ̀yin náà ni kábíyèsí ó rán ni sí. Ṣerú ọmọ yín ló wá yẹ kán tì sígbó?
Àwòlé.
Baálé mi.
Tí o rẹ́sùn tí ó fi ń kàn mí.
Baálé mi, kì í ṣẹ̀bi wọn, kì í ṣẹ̀bi wọn, ohun tó dé olóní wá rí wọn.
Bàbá rọ́nù ni kálẹ̀mí obìnrin gan ilé gbà kálẹ̀mí mo nídàájà agbára tí a bá ní ní ń ti pa ògbòlù wọn.
Ẹ bàbá, ẹ dákun, ẹ má bínú.
Àwọn tẹ́ ń wò yìí mọ̀jẹ̀sí ni án, àti wípé inú ìlú yìí ewúrẹ́ lé wọn ni ò mọ iye ọdẹ, ajogbó ẹ̀wọ̀n ò mọ iye agbádá ni. Ẹ dákun, ẹ sẹ́mẹ̀dọ̀, ẹ má bínú, ẹ dákun, ẹ ní dààmú.
Ẹni tó bá lóun ó pò dídín ìlú yóò pààrọ̀ rẹ̀ mọ́.
Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ máa lọ ilé. Ẹ kú láàrin ìgbà tẹ́ ẹ tẹ́ ó ń sọ púpọ̀.
Olúwa mi ò, ẹ kò dákun tí ẹ dánú o, má ṣe bínú àgbà tí ò bínú lọmọ rẹ ń pọ̀. Ó mọ̀ pé Ọ̀yọ́ bínú títí ó wọlé sílé rẹ ọba lùfọ́ bínú.
Lóògùn ọ̀fẹ́ o. Bàbá wa lóògùn ọ̀fẹ́, mo mọ̀ lọ́rọ̀ kékeré kan tí mo fẹ́ sọ.
Látìgbà tí ẹ ti tá a ti wà lọ́dọ̀ yín lẹ́ ń ṣe dáadáa sí a, ẹ mú abí ọmọ ni. Ó ṣe wá jẹ́ pé ọmọ yín kan ṣoṣo tẹ́ ẹ bí náà ní kan taari ẹ̀ gbogbo, ẹ sì ṣe nǹkan kan.
Bẹ́ẹ̀ ni olúwa mi, ẹ jẹ́ ká dáná ogun yá wọn kán lè mọ ìyàtọ̀ tó wà láàrin gùdùgùdù àtẹ̀sùrú.
Bẹ́ẹ̀ ni olúwa mi, ewúrẹ́ lé wọn ò mọ iye ọdẹ.
Ẹ jẹ́ ká wọnú gbòòrò kán lè máa rú èèyàn tẹ́ jẹ́.
Ah bàbá, ó dùn á, ó bọ́ sí Alákínyẹmí ara, bó ṣe wọnú ẹ̀dọ̀ ló wọnú òróòró. Ẹ wá mọ tó dùn èmi jù, bàbá, wọ́n máa fi ń bú wa nínú ìlú.
Ẹ̀yin ẹ̀sọ́.
Lóògùn ọ̀fẹ́ o.
Ojú ìṣẹ̀ṣe àti ìṣẹ̀dálẹ̀ ìlú yìí ni mo tẹ̀lé. Ó ti ń bẹ ní àtètèkọ́ṣe ibẹ̀ tó jẹ́nikẹ́ni tó bá ṣẹ̀ṣẹ̀ sójú ìdájọ́ abẹ́ ó bẹ. Ṣé wọ́n wá pé ọmọ mi tí wọ́n pa wọ́n pé òdùn mí ni? Ṣùgbọ́n ó dá lójú pé ọlọ́tí ẹ lọ́ta òun náà ni wọ́n ilẹ̀gùsí.
Dákun, sí ọ̀rọ̀ tó fẹ́ bá mi sọ ló ṣe pàtàkì tóun tó o wá títorí rẹ̀ tó bíbòjò tó ń bọ̀ tó lè dúró kójú òdà.
Ẹ wo, ẹ fọ̀rọ̀ òjò lẹ̀, kò sẹ́ tí ọmọ pàṣípò òjò la wà tó ti yé yín. Òjò ò sì lè dí mi lọ́wọ́ torí tí n bá wojú òjò ìtí ń dùn mí lẹ́mìí kò gbọ́dọ̀ parẹ́ mọ́ mi nínú tó ti yé yín. Ìránṣẹ́ kan lòjò, ìránṣẹ́ kan lẹ́yìn, ìránṣẹ́ kan lèmi náà, ìránṣẹ́ kan ò ní dín ìránṣẹ́ kan lọ́wọ́. Ìyọba, ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ, ẹ dákun, tí bàbá wa bá kú, ká pé bàbá.
Wọn ń pé kábíyèsí kú, wọn á ní bí kábíyèsí bá wájà.
Tí kábíyèsí bá wájà, ká pé kábíyèsí lọ bí àgbáre, wọ́n wájà. Ebi ta ni ọba kan?
Kí ló dé tó fẹ́ joyè àmọ̀ràn bí ní Ọ̀yọ́? Nbí wọ ni, nbí wọ làrẹ̀ mọ́, nbí wọ làkọ́bí. Dákun ọkọ mi, kà á sí nǹkan bí.
Nǹkan wà, mẹ́wàá wà. Èmi àti Adétúnjí àbúrò mi, tá a bá jọ jáde kápá lóde fàájì, Adébìkan ṣe fàájì, èmi náà sálẹ̀ gbọ̀n, èmi náà ló sì yẹ wọ́n máa fojú ọba wò, ṣùgbọ́n wọn è gbé e fún mi. Adétúnjí wọ́n máa gbé e fún, wọ́n máa pé kábíyèsí Adétúnjí o, kábíyèsí o. Èmi gángan tí mo jẹ́gbọ́n rẹ̀, èmi ń mọ́tò sanwó fàájì o tí wọ́n náwó.
Adéníyì.
Wọ́n ní wọ́n máa pọ́n lé.
Adéníyì,
Ìyá mi.
bó o ti kọ́kọ́ gbé ọ̀rọ̀ ọ̀hún, o ti gbé ẹ̀mí mi sókè, ṣùgbọ́n gbà tó wá ní ọ̀nà ọ̀nà ẹ̀ fún mi, ọkàn mi wá balẹ̀. Dákun sọ ara rẹ̀, sọ ọmọ orúkọ rẹ ni Adéníyì Àrẹ̀mọ. Dákun, bó o ṣe ń jẹ́ Adéníyì, sọ ọmọ yín pé ọlá rẹ, iyì rẹ, àpọ́nlé rẹ nọ́ńbù fún àbúrò rẹ ni. Ìwọ làrẹ̀mọ, orúkọ rẹ ládéníyì, sọ mọ̀ pé orúkọ rẹ náà fi ń pọ́n àbúrò rẹ lé ni.
Orúkọ mi ni ẹ fi pàbúrò mi lé. Ẹ má fẹ́ kọ́ tanná fún mi.
Bíi ti bò.
Tó bá ṣe wípé àbúrò mi gangan lọ bá tọ́ sí, ẹ mọ̀tàn jẹ́ mi ọmọ tàfàlà káàkiri tí mo máa fi ra mi hàn lórí asán.
Adéníyì.
Wọ́n tó máa dọ̀bálẹ̀ fún ẹlòmíì ọkàn kémi lérè fi àní àròlé tí a bá ti rí Adétúnjí ó ní dọ̀bálẹ̀ fún.
Adéníyì, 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 ẹ̀ẹ́mélòó mo pè ọ́?
Ẹ ti pè mí tó ti pọ̀.
Mo ti pè ọ́ tó ti pọ̀. Sórí àbúrò rẹ̀ bó ṣe jẹ́ ọmọ ìyáálé mi tí ìyáálé mi sì ti kú, Tó jẹ́ mi mo tọ́ bó o ti rí lọ́wọ́ mi bẹ́ẹ̀ làbúrò rẹ rí. Àparò kan ga jù kan lọ lọ́wọ́ mi, àfi tó bá gorí ebè. Kò sí sí kankan tó gorí ebè bí kò ṣe wọ.
Gorí ebè.
Ibi wọ làrẹ̀ mọ́, ibi wọ làkọ́bí. Bó bá ibà lè wàjà lẹ́nu ìwọ lọ bá kàn. Mo wá bí ọ ni o, ọkọ mi. Mo jẹ́ káwọn aráàlú dá wàhálà sílẹ̀ láàrin ìwọ àtàbúrò rẹ. Mo jẹ́ kó kọ ẹ̀yìn ìwọ àtàbúrò rẹ síra yín. Ìwọ àtàbúrò rẹ ẹ lọ ṣera yín lóṣùṣù ọwọ̀. Ẹ mọ̀ ṣera yín ní gàgà ọwọ̀ kan. Torí bọ́n bá ilé mú gàgà ọwọ̀ kan yóò kàn, ṣùgbọ́n ẹni tí yóò kán òṣùṣù ọwọ̀ yóò ṣe àkọsẹ́. Mo bẹ̀ ọ́ ni ọkọ mi, mo jẹ́ kí àwọn aráàlú rí àárín ìwọ àtàbúrò rẹ.
Mo ti ń ronú méjì lọ́rọ̀, mo ti ń ronú méjì lọ́rọ̀, bábúrò mi ò sì ní jáde ìta mọ́. Bẹ́ẹ̀ ni ìyá mi, èmi ni mo ní iyì tí ń bẹ lásìkò òsùn, èmi náà ní dé níyì.
Ìfẹ́ kó gbé ọwọ́ kọ́wọ́ sábúrò rẹ̀. Mo gbé ọwọ́ kọ́wọ́ sábúrò rẹ̀. Tó o bá ilé gbọ́wọ́ kọ́wọ́ sábúrò rẹ̀, ó rí pípọ́n ojú mi. Mo gbé ọwọ́ kọ́wọ́, mo jẹ́ káwọn aráàlú dáàrin yín rú o. Kó o sọ ara rẹ gidi. Ìwọ làrẹ mọ̀, ìwọ làkọ́bí ọkọ mi, ọmọ ogun ńlá gògó, ọmọ ogun tó tó ńlá nínú ẹyẹ, àkàlàmàgbò pọ̀ bí ẹyẹ yòókù, ọmọ bá àrígbọ̀n ò gbọ́dọ̀ ṣẹbọ, bá àràkàlà ò gbọ́dọ̀ ṣòro, ọmọ bá àníwọléwọ̀de ò gbọ́dọ̀ fojú kan. Dákun ọkọ mi, ìwọ ni.
Ọ̀rọ̀ fẹ́ rú mi lójú, ó fẹ́ rú mi lójú o, ó fẹ́ rú mi lójú o.
Ẹ ní jẹ tata, ẹ ní ta, ẹ ní fabọ́tọ́ ta jẹun. Ẹ wo bó ti rìn káàkiri.
Àwọn alágbèédà mọ̀ ń bọ́ sí lọ́wọ́, mọ̀ wá dọ́dọ̀ yín lọ́wọ́ amúmẹ́rán ti ifá kan tẹ̀yìn àgbàlagbà máa ń kì pé tó fúnni lóúnjẹ jẹ ní ọ̀fẹ́ kébi ọ̀pá ni, èèyàn tó fúnni lásọ̀wọ̀ ní ọ̀fẹ́ á ní o, ẹ tó fúnni ní ọ̀fẹ́ àsùnta, ẹ tó fúnni lọ́mọ lọ́pàá lóore ní ọ̀fẹ́ kákùnrin bí iṣu ègbodò. Bàbá ẹ̀yin náà ò ní kákùnrin bí iṣu ègbodò. Àṣé mo lè jẹ́ èèyàn mọ̀ wọ́n á yan fanda, ayé tèmi náà nítumọ̀. Ah bàbá, mo dúpẹ́ o, mo tún tọpẹ́ dá.
Ọ̀kàrí ọ̀kàrí, ọ̀jẹ̀ èèyàn jù báyìí lọ.
Àṣẹ bàbá.
Ọtí ìjẹ́ èèyàn ìwọ̀nba sì lélẹ́yìí. Wòmíwò, ọ ga jù bọ́ ọ ṣe lérò lọ. Ǹjọ́ gbọ́ rí?
Ẹni ga ju bí mo ṣe lérò lọ.
Ọ ga jù bọ́ ọ ṣe lérò lọ ní agbára Olódùmarè.
Àṣẹ.
Ìwọ ti dúpẹ́, ọtí mọpẹ́ dún tiẹ̀, dandan ni kò gba orí mi. Ọ̀gbówé àwọn àgbà wọ́n ní bẹ́rù bá dúpẹ́ orí àná.
Yọ gbà mí.
Orí àná kọ́, orí àìná ni. Bẹ́ẹ̀ ni, ọ̀rí àìná ọmọ Olúwẹ̀rí ni. Olúwẹ̀rí wa ní ẹni tóun ó bá fi àìná fún yóò jẹ́ ẹni tó lè dúpẹ́ gẹ́gẹ́ bí ètí wọ̀ wá sí. Tọ́ gbogbo àwọn òòṣà wọ́n dọ́dọ̀ Olúwẹ̀rí láti lọ rè fa ìná. Olúwẹ̀rí ó fọmọ fún Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà ọmọ pẹ́ dú. Olúwẹ̀rí gba ìná lọ́wọ́ Ọ̀rúnmìlà, ó fi fún Ṣàngó, Ṣàngó náà mọ̀ pẹ́ dú. Olúwẹ̀rí tún gbà á, ó bá tún fi fún Ògún, Ògún náà mọ bí wọ́n ṣe é dúpẹ́, ló bá tún gbà á. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó fi fún àwọn òòṣà kọ̀ọ̀kan bẹ́ẹ̀, wọn ò mọ̀ pẹ́ dú. Ọbàtálá Ọbàtásà, ọba takuntakun lóde ìrànjẹ́, ọba dé lòun fẹ́ fẹ́ Àìná. Ká má fọ̀rọ̀ gùn. Olúwẹ̀rí bá mú Àìná, ó fi fún Ọbàtálá Ọbàtásà, ọba takuntakun lóde ìrànjẹ́. Àìná bá daya Ọbàtálá, ló wá di pé níjoojúmọ́ kí Ọbàtálá máa gbé nǹkan lọ fún Olúwẹ̀rí láti máa pé tọ̀, Olúwẹ̀rí, mo wá dúpẹ́ orí Àìná o.
Bàbá, Àìná ni.
Àìná ni, kì í sórí àná ń bẹnu ògbèwílé.
Ògbèwílé.
Bẹ́ẹ̀ ni.
Ah ah, bá àbò ní tán lórílẹ̀.
Àṣẹ o, ọ̀kárẹ̀.
Ẹ mo wá fẹ́ tọrọ kinní kan lọ yín, ìbámu ọ̀bẹ ìbá wa lè ṣe fún mi ni. Tẹ bá sì lè ṣe fún mi, inú mi ó dùn, ara mi ó yá gágá. Ẹ bàbá yìí tí ìfẹ́ fi yàn yín lẹ̀, ṣé mo ṣe ń rí àwọn ọmọ sọmọgbé yìí, Tí mo ṣe rí ọ̀rọ̀ mi ti lójútùú bọ̀, ó sì ti ń lójútùú, inú mi dùn kíkẹ́ wà lára yín kí n fara pẹ́ yín díẹ̀.
Èsè wò mí wò.
Bàbá.
Ṣe bó ṣe wù ọ́.
Ọ̀tán.
Èmi ni ń bọ́ fọ̀n papọ̀. Èmi fọ́yánmu kẹ́rù ó bẹ̀ kọ́. Èmi pàgbínjẹ kẹ́rù ó bòsà. Èmi dẹ̀ǹgẹ́ tutù lẹ́yìn ògbónánú, èmi nàkànàkàn jàǹbí òwú.
Kábíyèsí, ẹ mo lókì kan tó fi kókì bàbá mi. Ẹlẹ́pọ̀n fàṣẹ pé fọwọ́ ẹlẹ́pọ̀n lẹ́pọ̀n jámọ́.
Èmi tí mo bẹ́ẹ̀gùn jà mo dégún.
Kábíyèsí.
Mo bóró jà mo dóró. Mo bó òòṣà jà mo dóòṣà. Mo bólódùmarè jà. Olódùmarè wá dá mi sí àyè. Èmi ni ẹni tí Olódùmarè dá.
Wà ní fi nílẹ̀.
Kai sáàkì o, ikú rẹ àjọkú, àwẹ̀ rẹ àjọkú àní èmi
Ò lè bá ń lọ ibì kankan tó gbọ́.
A máa jọ kú nìkan.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi,
Ẹ̀sẹ̀ kò sí.
ẹ̀gbọ́n mi, kò sí, kò sí.
Ẹ̀sẹ̀ kò sí. Ọ̀sán pariwo ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ìtẹ̀yìn bá fẹ́ sọ, èyí yóò lọ ibi tí bá ń lọ ni. Èwo lẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, bọ̀ ń gbọ́.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi, ìbéèrè kan tí ò yé mi ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ẹ béèrè kí n dán ọ lóhùn.
Ẹ̀gbọ́n mi, ṣé ọmọ ìyá Haúsá ni wá ni? Tí a bá lọ sí òde, ẹ mọ̀ pariwo pé ọmọ ọba ni yín, ọmọ ọba ni yín. Sẹ́mi ò kí ń sọ ọmọ ọba ni, àbí mi kì í ṣe àràbàtàn yín ni?
Tí wọ́n bá jẹ́ ọmọ tó rí ẹ̀ pé tí ẹ bí ń léere, tẹ́mi bá ti pé àmì lọ́mọ ọba ń ta, kí ló yẹ kí wọ́n máa ṣe? Kí ló yẹ kí wọ́n máa ṣe? Wọ́n wà máa sà ọ́, wọ́n máa gbé ọ̀gá sáàkì o, wọ́n pè wọ́n náà sáàkì ọ̀ǹdáhùn. Ọlọ́run má jẹ́ ọjà ṣe tó ti yọ, jẹ́ ń sọ fún ọ, èmi lọ́kàn. Kí ẹ sọ pé mi àti ọjọ́ fẹ́ rìn mọ́ o. Àìsí ìsọmọ àyà Àwùsá torí mo fi inú hàn, ìwọ náà sì fi inú hàn mí. Bínú wa ṣe jọ ríra ṣe ń hùwà síra wa. Ṣùgbọ́n tá a bá ti jọ dòde àríyá, tá a dòde fàájì, kì í ṣe pé kí ọmọ pẹ̀lú rẹ, kí ọmọ ọba, kí ìwọ náà lẹ́nu ọ̀rọ̀. Ọ̀dà, ẹ má pè mí ní ọba o, ẹ̀gbọ́n mi ńlọ́kàn o. Torí mi lọ́kàn, mo fojú wèrè wò bí èmi lọ́kàn, mo lè ṣe èkíní kí n yẹ̀gẹ̀rẹ̀, kí n ṣe èkejì tó ti yẹ nísìn kí n ṣubú, mo lè ṣe lẹ́ẹ̀kẹta kí n fi mú lọlẹ̀, sọ ọ́ lẹ́ẹ̀kẹrin ẹnìkan kí ègbè ń débẹ̀. Ètò àní àtàwọn ìyá wa tí ń bẹ nù lé.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, èmi náà mọ̀ pa síwájú ni yín, ẹ̀gbọ́n mi sì ni yín, mo mọ̀ pa àbúrò ni mo jẹ́ sí yín.
Ó sòrí rẹ̀.
Tí bàbá wa wí pé mi ni wọ́n jọba ńkọ́, kò sóhun tẹ́ ṣe, ẹ̀gbọ́n mi.
Nígbà tí èsè pé orí ifá burú tọ́pẹ́ lè ṣèké, wọ́n sì wá gbé ọ̀pọ̀n iwájú ọ̀pọ̀n ẹ̀yìn, wọ́n sì àjàmọ́lẹ̀ wá sọ pé irú ẹni. Wọ́n péjọ ọ̀ràn kan yọjú, sàkìrẹ́ náà ṣe bí ọ̀rà, eégún ṣe bí ẹran, wèrè ṣe bí èèyàn, ọkà mẹ́sàn-án wá síbi igi. Tí ẹ bá ti ń pọ ọmọ ọba, tí ń pọ ọmọ ọba, tó yẹ kí irú rí ó ti dànù. Tó ọba jọba, ẹsẹ̀ àgẹ̀rẹ̀ lọ wà.
Adétúnjì fọkànbalẹ̀ o, sáré àǹtí sáàkì bá ti sọ abẹ́ ti gé.
Bẹ́ẹ̀ni burúkú ẹ̀ sọ̀rọ̀, òògùn ni wọ́n ti ẹ, ẹ̀gbọ́n mi, ó dìgbà náà ná.
Ẹ̀yìn dòró dòró, ojú rí òní rí bí èèyàn tẹsẹ̀ wọ́n rìn ni o. Yá lọ, yá lọ,
Ó dìgbà náà ná, ó dìgbà náà ná.
orí ẹ̀ ló yí tó ti yọ.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ó dìgbà náà ná.
Èmi lọ́nà ká báàrí sí, èmi lọ́nà ká báàrí sí. Tíkà rẹ̀ bá dọ́bẹ̀ là, ìka yòókù ò ní padà.
Ohun tẹ́lẹ̀dùmarè ó tẹ́ kò fi ẹnì kankan. Bá ti wáyé là ń wí, adélé ayé ojú kan gbogbo wa.
Ọ̀rọ̀ rẹ o, kí mo gbọ́ yìí? Dúnú dúnú, àbí etí mi ń tàn mí jẹ ni? Ní sùúrù. Abẹ́ ń ta mí, abẹ́ ń ta mí, wọ́n bí o. Abẹ́ ń ta mí.
Ẹ ṣàánú, ẹ ṣàánú.
Ọ̀dẹ́ mú o. Ọ̀dẹ́ mú.
Ọmọ bá dé Túnjí, kí ló ṣe ọ́?
Wọ́n ni olóògùn ni ọ́, o rò pé wọ́n ni.
Yé abẹ́ mi, abẹ́ mi ta mi. Mo kú ọ. Yé!
Séèyàn ló lè. Àkànkẹ́, àṣewọ ni. Ìwọ lọmọ ọba ń jìn.
Ẹ dúró ná, ìwọ ni lọ ń bẹ nínú ìgò tó ń jẹ́ jíìnì.
Làkọ̀dí jákùn.
Ọmọ ti kú lóko, ìyá ò gbọ́ nílé.
Ẹ bá mọ ọba ni ló bá wọlé tọ̀ mí ló ní bòbò mi igi sì bá bomi di àmù àfi tó mú mi látẹ̀yìn ló bá rú mi.
Ó túmọ̀ sí pé ó ṣèkínní.
Ó dàn.
Lọ́dọ̀.
Ó lulẹ̀. Ó ṣèkejì, ó tún lulẹ̀. Ẹ̀kẹta ńkọ́?
Sọ́bọ̀ láyọ̀.
Akẹ́kẹ́, kí ló ṣe ọ́? Ọmọ ọba ni. Ọmọ ọba wo? Olójì mi.
Ẹ bọ́dákun.
Ìyá mi, ẹ̀wá bẹ́ẹ̀ mi rí.
Bọ́dákun. Ojú mi rí bi, ojú mi rí bi, ojú mi rí bi.
Ẹ wò ó, ẹ má jẹ́ àparọ́ fúnra wa o. Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa o.
Ọmọ ọba.
Etí ọmọ ọba Adétúnjì ṣe yìí kò ní mú jàgbé.
Kábíyèsí, àwọn ọmọ tí a ránṣẹ́, mo ní wọn Ọ̀yọ́ wà jábọ̀.
Kábíyèsí, àwọn ọmọ òun gbà tá èdókè odò ní tá à ń wí kọ́ sókè sódò ni Adétúnjì kọ́ òun.
Adétúnjì ọmọ ọba mọ̀ ní kí ló ń ṣe tí ń sáré báyìí? Kí ni sọmọdé?
Kí ló dé?
Níbo ló fẹ́ lọ? Kò ní lọ, kò ní lọ ibi tó bá wọ̀.
Àfin lẹ́wọ̀ ayé kúlẹ̀ àfin.
Kábíyèsí o.
Kí ni àṣà àwọn ọmọ ẹ mọ ibi tẹ́ ẹ wà ní? Ṣé nǹkan ṣe yín ni?
Kábíyèsí o.
Bí a ṣe ṣẹnu bí ẹnu ọ̀tá àmọ̀lé tó ń bojú jẹ́ tó ń bínú.
Kí ni sàwọn ọmọ wọn?
Ẹ gbọ́ ní ẹ̀yin ọmọ yìí, ẹ gbàgbé pé ajá tó bá fi bínú wọlé ẹkùn á máa fẹ̀jẹ̀ wẹ̀. Ẹ lé ọmọ wo yàrá bàbá ẹ, kí ló ṣe fún yín?
Ẹ kábíyèsí o, ẹ̀yin lẹ ní ká má sùn epo, ẹ sì ní ká má tọ̀ sálà, ẹ tún ní a má fi kó dídẹrẹ́ nù dí ọ̀yẹ́bẹ, ṣùgbọ́n ọmọ bá ti fi kó dídẹrẹ́ nù dí ọ̀yẹ́bẹ.
Kí ló ṣe?
Ẹ wo, ẹ ìlọ fi kálù tìrú pa ọmọ ọlọ́mọ ni ìwọ ló ń jẹ ọmọ ọlọ́mọ ní jìkújì.
Ó ti tó jèrè, ṣé owó ni yíhun ni àbí òun pògèdè láàfin?
Ó yá ń pè gèdè lé a lórí ni o.
Irú ẹ̀nà wo lẹ̀ ń sọ yìí? Ṣé ó kọ̀ rẹ̀ yìí? Ó ń fi kálù tìrú pọ̀n. Kí n túmẹ̀.
Bàbá olóyè, kò pòwe o, kò sì pògèdè. Ṣèbó ko ni mo lọ ni mo dé bọ́mọ mi lé tó mo bá ti fipá bá lọ pọ̀, ẹ wo gbogbo ara rẹ bó ṣe bá láyé ọmọ mi jẹ́.
Lọmọ eléyìí náà.
Èmi ni òrè bàbá. Àpẹẹrẹ rẹ̀ rè.
Eléyìí tó lọ ilé ọkọ àbí.
Eléyìí ọ̀rọ̀kùnrin ò ní iná làkọ́kọ́.
Kòrókùnrin rí o, kòrókùnrin rí òní dàkọ́kọ́ tó gbà tó yọ
ẹ sì jọ lọ́rọ̀ pọ̀ tẹ́lẹ̀.
Àjọ ní kankan.
Ọ̀dà bá ń pe Adétúnjì wá.
Bẹ́ẹ̀ni, kàn pé wá ni.
Kí ló dé tó ń lérí láàfin ni?
Kí lẹ́ ṣe fún.
Tó lè jẹ́ bẹ́ẹ̀ sá.
Ọmọ láti ń bọ̀.
Gbọ́ èsì wa àtọmọ yìí.
Mi ò mọ̀ wọ́n rí, àti pé gan-an mo ṣẹ̀ dìde lórí ibùsùn nísìn ni mò ń jáde bọ̀.
Mo rí yín rí.
Ṣé a rí mi rí?
Má fi gbójú jẹ lẹ́kọ̀ọ́ sọ ọmọ wọn mo bí ọgbọ́n ló nǹkan mi lẹ́kọ̀ọ́.
Mi ì rí ọ rí bàbá. Àbó rí mi rí ni.
Mo rí yín rí.
Mi ì fojú kàn wọ́n rí, mi ì mọ̀ wọ́n rí. Mi ì fojú kàn wọ́n rí.
Ṣé bí wọ́n ṣe wáyé ò rí wọn rí?
Mi ì rí wọn rí, mi ì fojú kàn wọ́n.
Ní wọ.
Bàbá, wọ́n rí mi rí.
Láìsí èdè tí mo mú síkó báyìí, síkó síkó.
Ojú àlá la wà ní àbójú ayé.
Mo ṣe jẹ́ ọbọ̀.
Èyí tó fi yàtọ̀ ni pé ó ti wọlé
kẹ̀. Ìyàbọ̀ bá ti mẹ́nu ẹ̀ wọ́n pè wọ́n bẹ́ ọ lórí.
Síkó báyìí la mú.
Amúlọ́rùn ọwọ́ ni àgbàmú ní
Bàbá olóyè, ẹ jókòó, ẹ ọmọ ìmọ̀lẹ́gbẹ̀yàn ṣubú pẹ̀lú ọ̀rọ̀ àmọ́ ẹlẹ́nu wọn mọ̀ gbọ́ lọ́rọ̀ jẹjẹ. Ẹ jẹ́ ká ní sùúrù.
Ẹ̀yin olóyè, bí ọ̀rọ̀ yìí ṣe rí, ó mú ìfura lọ́wọ́.
Bẹ́ẹ̀ni o.
Ẹ jẹ́ káwọn eléyìí máa lọ.
Ẹ kọ́ mọ́ lọ.
Ẹ máa lọ.
Ẹ máa lọ.
Àníyàn ìjẹun àwọ̀ ìtòjú ọ̀gbẹ̀rì dàbọ̀nù.
Àní ẹ máa lọ lé.
Ìyá jẹ mí.
Mo rí irú apá ìrí.
Ìyá jẹ mí.
Ẹ máa lọ lé.
Báwa náà
Ẹ ti bí mi
Ká máa lọ lé.
Báwa náà bímọ.
Bọ́mọ ìyá ẹlẹ́kọ̀ọ́ rẹ̀ lódò lódò lókè odò.
Eléyìí kan lè burú lè sọmọ rẹ.
Ká máa lọ lé.
Kábíyèsí.
Kì í sọmọ rẹ, kábíyèsí ń pè á.
Má ṣe o.
Tún tí ọmọ mi kì í sì sọmọ burúkú tó wá ṣeé ṣe kí n fọwọ́ ara mi rán ọmọ mi lọ sí gbọ́ àrèmábọ̀. Ìyá ọmọ yìí sì sọ̀rọ̀ kan fún mi o.
Kábíyèsí.
Pẹ̀lú ara rẹ tí ò yá yìí, ó yẹ kó ránṣẹ́ sí mi kí n wá bá ọ ni.
Àmì tí ń yà tí ń yà. Ti yá náà mo lè fi gbéra níyẹ̀wù mi tí mo fi tọ̀ yín wá.
Àwọn ẹ̀ṣọ́ ò sí lọ́dọ̀ ẹ̀ mọ́ ni.
Gbogbo wọn bẹ́ẹ̀ nú àgbàlá.
Ọba ránṣẹ́ sí mi kí n wá bá ọ.
Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ, ó gba kémi gangan ó tọ̀ yín wá lójé o. Àbíyèsí, ẹ sá mọ̀ pé àjò lè dùn títí kò ní lé mọ́ relé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ sì mọ iye ọdún tí mo ṣe nú ààfin kélédùà ò tó fàdétúnjì ta ń lọ́rẹ.
Ọlọ́run bá tọ́jú ẹ kárí.
Àbíyèsí, ẹ dákun, ẹ bá ń tọ́jú Adétúnjì dáadáa. Ẹ mọ́ jẹ́yà ó jẹ́, mo fẹ́ sojú kẹ̀tún sẹ́yìn mi.
Ọ̀ lọ́bì kan, Ọlọ́run ló fún wa bí yóò sì bá a wò ó.
Àṣẹ.
Àìgbọ́kú ọkọ́, àìgbọ́kú àdá, ẹnìkan ìgbọ́kú ilẹ̀ àfi bọ́ sá.
Àṣẹ.
Òye.
Àṣẹ.
Àjò lórí ayé yìí.
Ó wù èmi náà bẹ́ẹ̀.
Bó o ní ká ti ṣe kéèyàn mẹ́ta ó dúró ní méjì méjì, ẹ gbà mí.
Bẹ́ẹ̀ ń wò wá ní dúró, ẹ̀yin lọ́jọ́ ọ̀la ìlú wa yìí. Àmọ́ orin tá a wá ká mọ́ yín lẹ́nu yìí, orin tẹ́ ń kọ jẹ́ kí sàfilẹ̀ ń darí sí pẹ̀lú ewé lọ́wọ́.
Gidigbo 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 gidigbo. Ẹ̀yin olóyè, ẹ̀yin àmọ̀ràn bí ní Ọ̀yọ́, tẹ́ ẹ rí kẹtẹ lórí èèyàn tẹ́ ẹ ní sọkò nílọ ní àbódò èsì rèé o. Kábíyèsí wa àrípẹ́ ẹ̀ lè bá sọ̀rọ̀ ẹnu yín ọ̀ka. Àwa rí i wípé ńgbà tẹnu yín ò ti kàn, àwọn ọ̀dọ́ ti wá ṣe tó bẹ́ẹ̀. Àwa fẹ́ lọ́ máa bá yín sí àlàyé fún kábíyèsí kó máa gbọ́ níbi títí máa gbọ́ kétí inú rẹ̀ kó máa bá tòde sọ̀rọ̀, kó fetí gbọ́yàwó ọ̀rọ̀ kó wá mọ̀ wípé àwọn ọ̀dọ́ àfaramọ́. Bẹ́ẹ̀ ni sísẹ̀lẹ̀ yìí kò tẹ́ lọ́rùn.
Ẹ̀yin olóyè, gbogbo wa la mọ̀ pé gbogbo àwọn tán ṣerú ẹ̀ṣẹ̀ yìí kẹ́yìn ìlú mòye àti kábíyèsí tẹ̀sí ìdájọ́ tó tọ́ àtẹlẹ́ tó yẹ mú. Kí ló wáá dé tó wáá dórí ọmọ ọba tẹ wá rò pé n tó yẹ ká ẹ ṣe ni pé kẹ́ẹ̀tì máa nà túbú.
Wo ǹjẹ́ ń gbádùn lọ́wọ́ rẹ kí n fi gégi. Òjòjò sọmọ tálíkà, wọ́n pọ́n lórí ibú gbèsè ẹ̀dẹ́. Ó ń wá sọmọ lọ́wọ́, wọ́n ní kó rọ́jú fatẹ́nu. Ẹ̀ ń tẹ̀ wá, a sì ti gbọ́ àwọn ògànmọ́ ẹ̀gànmọ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run yẹn lẹ́nu ẹ̀ ṣe hà àánú ń ṣe mí.
Tẹ́sí máa wò ó.
Ẹ fi mi náà sẹ́yìn tẹ́lẹ̀ bí oṣù kan mẹ́ta sẹ́yìn à ń kọrin músòmúsò ni, àmọ́ nísìn orin a ò fẹ́ làwọn ń kọ torí àfẹ́ a sì lè gbà. Ànígbà ànígbà nílùú.
Bẹ́ẹ̀ni, ànígbà.
Kásì wa máa wò ó. Iṣẹ́ ẹ̀yin ọ̀dọ́ iná là ń jẹ́ o. Kódà a ti mú sọ́nsọ́ orí ọ̀rọ̀ yìí, a ti fi gún kábíyèsí lójú. Tá a sì mọ̀ pé láìpẹ́ láì jìnnà dídùn lọ́sàn-án oṣù tí ẹ̀yin ọ̀dọ́ náà ní kábíyèsí ó padà wá ṣe. Àbí.
Àdéhùn lẹ́ ń ṣe yìí.
Àdéhùn ni.
Ẹ̀yin àgbà lẹ́sìn bọ́lẹ̀ pòwe. Ẹ ní àdéhùn ni wọ́n fi mú gbá ìjìgbò. Tó o bá mú gbà tán fi yéré hàn mí. Tẹ́ ẹ bá mú ṣẹ. Ẹ tẹ́ o.
Àbọ̀ olóyè, tí kábíyèsí ò bá tètè ṣèdájọ́ tó tó àti ètò yẹ lórí Adétúnjì tí ń bẹnu túbú, àwọn ọ̀dọ́ á wọnú túbú lọ, á sì lọ tú Adétúnjì lẹ̀, á sì tí wọnú gbó lọ.
Ẹ gbọ́dọ̀ wọ́n sàn. Ẹ̀yin ọ̀dọ́ ìlú o. Ọlọ́wọ́ ò fẹ́ o.
Ẹjọ́ yẹ kábíyèsí o.
Bàbá olóyè, ẹ dákun, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, tẹ́ bá ní ó kàn yín, yóò padà kan jẹ́jẹ́ mo yòókù mi o. Ẹ mọ ìjọ dípá mọ̀ sunlé ara wa o. Ẹ mọ ìjọ dípá mọ̀ sunlé ara wa o.
Bẹ́ẹ̀ni.
Mo ti rí.
Èyí tí ń lọ, mo lọ rí yẹn ni. Ẹ ẹ múra gidi ni. Wọ́n jẹ́ pa àwa fún ọ.
Èmi Ọ̀rẹ́ wa já mọ́ lọ.
Ẹ àfẹ́ ni o.
Ẹ já mọ́ lọ.
Bàbá.
Ẹ ká àbùkù. Ẹ múra sọ́rọ̀ yìí o. Ẹ ká àbùkù.
Ẹ̀yin olóyè, ẹ kú kalẹ̀. Ẹ má bínú o, bàbá ń ṣe nǹkan lọ́wọ́ nulẹ̀, àmọ́ wọ́n ní àwọn ń bọ̀ wá yọjú sí yín láìpẹ́.
Àkànjú.
Ẹ kú kalẹ̀ o.
Àkànjú o, ṣùgbọ́n kán bá ní ṣe é pé pàápàá àkànjú.
Ẹ̀yin olóyè.
Olúwo àṣàpè ọlà.
Mo mà kí gbogbo yín o.
Olúwo mi o.
Ọ̀rọ̀ yín ò ní dàrú. Àánú Olódùmarè ó máa bá yín gbé.
Àṣẹ wà.
Ìlú ò ní bàjẹ́ lórí yín o.
Àṣẹ wà.
Ìlú ó máa tòrò ní o.
Àṣẹ wà.
Kàsí mo rí yín, mo réwú lọ́sàn-án.
Ẹ dédé rí wa.
Tọ.
Olúwo mi àsápè.
Gbogbo àtọ.
Tí kì í jẹ́rán àkàsì.
Gbogbo àtọ.
Ọ̀rọ̀ lórí ọmọ ọba yìí ni o. Olúwo, bẹ́ẹ̀ ti ṣe ni o. Ẹ̀yin awo náà lẹ bọ̀, ẹni ìpa bá pawó àìpọ̀gbẹ̀rì bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyìn tá a ṣe wá gan-an nìyẹn. Kó mọ̀ kọlẹ̀, kó mọ̀ kọ̀kì, ká má máa wábi tá a gbé ká. Balógun ti ń bínú. Bí ẹ bá ti sọ̀rọ̀ yìí sí, ìyìn tó má wà olóyè wá sí nìyẹn.
Olúwo àṣàpè ọlà.
Mo jẹ́ ògbèjègbèjọ gbẹ̀ǹdínlógún.
Ọ̀rọ̀ táwa lúmọ̀ye wá báyìí sí, ó gba àfiyèsí gidigidi.
Ẹ ṣeun.
Irú ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ lórí balógun rí. Ẹ̀yin àgbà náà lẹ mọ ibi tẹ́ ẹ da orí ìdájọ́ nǹka nígbà náà, níbi tẹ́ ẹ gbé ka. Nígbà tó wá kan kábíyèsí báyìí ní ìsìn, kí lẹ fẹ́ ṣe sí i? Ó jẹ́ kókó ní tá a wá sí o.
Olúwo mi àsáfíọ́lá, orí mi rẹ o, mo fàyà balẹ̀ o.
Orí rẹ dorí ogbó dorí àtọ.
Àṣẹ Àṣẹ o. Olúwo, ọ̀rọ̀ tí ń bẹ́ ńlẹ̀ yìí, ntáwo olóyè mọ̀ torí rẹ̀ wá, awuyewuye mọ̀ tí ń di ní ńlá láàrin ìlú. Dùgbẹ̀dùgbẹ̀ tí sì mí lókè tó bá já yóò mọ̀ bára ilé, yóò bàrò òkú, kódà yóò kàn jẹ́jẹ́ mo jókòó. Olúwo, bó lẹ́sẹ̀ bá ní ṣe, ẹ dákun, torí tọlọ́run ni o, mo fi lédùn àbẹ̀yìn, ẹ bá ní wá nǹkan ṣe sí i. Ẹ sáà mọ̀ pé ẹ̀yin náà ni lẹ́yìn ọba nùlù wa yìí, gbogbo àwọn olóyè àgbà fún yín, kò sẹ́ni ojú rẹ̀ tó ju ti yín lọ báyìí. Ẹ dákun, bó láti di.
Ẹ̀yin ìlú mòye,
Àjẹ́ o.
Ẹ̀yin ìlú tó mòye.
Àjẹ́ àjẹ́ sáyé o.
Ọ̀dà ẹ̀rí àwọn àgbà wọ́n ní yára gbọ́rọ̀ àmọ́ lọ́ra láti fèsì. Ẹ wò ó, gbogbo ń tẹ́ ẹ bá wá tí ń bá ní òye mi, mo fi parọ́ ni. Èmi náà mọ̀ pé dùgbẹ̀dùgbẹ̀ ń mì nínú ìlú yìí, bó bá sì jábọ́ yóò kó bá ti lé toko. Àmọ́ ju gbogbo rẹ̀ lọ, ẹ wò ó, bí ẹ̀gún bá gún ọmọ awo lẹ́sẹ̀, ẹsẹ̀ ọ̀gbẹ̀rì láti yọ.
Ẹ dákun o, Àkẹ́kẹ́, ìbéèrè kan táwọ́ tasẹ̀ níkùn mi tí mo ní pé ọjọ́ tá a bá ríra ní tó béèrè ẹ̀. Kí ni wọ́n ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ ọba Adétúnjì olóbùkú tó fi tìpátìkúùkù bọ́ lájọṣepọ̀ lọ́jọ́sí?
Àgbọ̀n nǹkan kan pa rẹ̀.
Ẹ dúró náà, ẹ gbọ́ nǹkan kan.
Àlàbí, ọ̀rọ̀ yìí ti yé mi. Kábíyèsí àtàwọn ìjòyè rẹ̀ ní tí a fẹ́ ṣe ni wípé Kìnìún pọmọ tálíkà, wọ́n wá sọ fún wa wípé kìnìún tó lù ú ṣe ọwọ́ ayá nísìnyìí, kìnìún wá pọmọ olówó, ẹ wá ní kìnìún ti fẹ́ jẹ ìlú run, pé a ní láti mú kìnìún ṣe kìnìún.
Kò lè rí bẹ́ẹ̀.
Ìjọpọ̀ àwọn ọ̀dọ́ ṣe kíni ó kù lẹ́ẹ̀kan sí tí kábíyèsí bá pọ̀ lóbì á fọlẹ́kọ̀rọ̀ fún ni.
Ẹ jọ, ṣé ìwà mú ẹ mọ́ kó di àfẹ̀mọ́ mi lọ́wọ́ bí? Èmi ò mú ní gbọ́, mo mú ní ọrùn ọwọ́ báyìí ni.
Ṣé kó báyìí
ṣé kó la mú amú ṣé kó ni.
Bẹ́ẹ̀ ni, nígbà táwọn ọkùnrin kan nílùú yìí tí wọ́n dárò ọ̀rọ̀ yìí, yàjóyàjó ni kábíyèsí ṣèdájọ́ wọn.
Yámà bá ń dáa fún ọ o.
Ó wá dórí ọmọ tiwọn, wọ́n ní kán lọ tì í mọ́nú túbú. Sẹ́nu túbú ní máa ń kàn ní àbí kán mú lọ́nú gbọ́ àìwọ̀.
Ṣé inú túbú tó dàbí gbá ìwọ̀ ni?
Ẹ dákun o, òkùnkùn wọn ní ká lọ máa wá ń jẹ fọmọdé. Ṣé ẹ sọ pé àwọn àgbàlagbà lù lápá ni ọ̀rọ̀ yìí ló gbọ́dọ̀ látòsọ. Ọmọ bá yọ lọ gbọ́ ẹ̀wọ̀, òun náà wọ̀ bẹ̀ lọ, yóò rí bí ṣe.
Dandan ni yóò wọ bẹ̀ o.
Yóò wọ bẹ̀.
Mo mọ̀ pé kábíyèsí òun àtọmọ rẹ̀ wọ́n fẹ́ fọwọ́ ọlá gbá lójú mi.
Wọ́n fẹ́ fi gbà
láyé láyé.
Ó sì mọ̀ pé ìṣẹ̀dá mi ó ṣèdájọ́ fún wọn.
Dandan ni yóò béèrè. Yóò béèrè, ẹja àdìmọ̀ bẹ́ẹ̀. Ẹ ìwọ bó o làjọ sọ.
Olúwo, Olúwo.
Bàbá o.
Ọkọ rẹ dà?
Wọ́n sì ṣẹ̀rò òde awo ní ìsìn ni bàbá. Ní ìsìn náà wọ́n ṣẹ̀ lọ.
Ẹ bá bàbá jàkútọ̀ àárín tẹ́lẹ̀ fún. Ọ̀dà jíṣẹ́ fún tó bá dé kó o níṣe tí wọ́n ṣe tán bẹ́ẹ̀ ni kí wọ́n ṣe yánríbo, bẹ́ẹ̀ náà ni kí wọ́n ṣe tìrere. Tí wọ́n bá dájọ́ kan yàtọ̀ sẹ́jọ́ tí ń bẹ nílẹ̀ tó tọpa mọ́ òfin ìlú, nǹkan ṣe ó rí ọkọ rẹ̀ ó rò pé nǹkan ẹ̀bì tí ó yẹ igi ọ̀dà lóko yẹ para lẹ́nu mọ̀ wí fún ọ̀hún tó bá dìde kó jíṣẹ́ fún un torí odi ni kó lè gbọ́ràn làá ṣe sọ lójú ọmọ rẹ̀ ó lè ṣàlàyé fún dáadáa n ò bójú tó dáa wá o. Tí ẹ bá kọ̀ láti jẹ́rìí ẹjọ́ òun gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, èmi rèé, ìwọ rèé, òun nu ikú ló dúró láàrin méjì o.
Bàbá.
Kó o pé bẹ́ẹ̀ni bá dánwò ìwọ rẹ̀ ń lọ.
Ó dáa bàbá. Bó wà láti báyìí. Tí wọ́n sì ní bí erin méjì bá ti jà, àwọn kókó bẹ̀ ní máa ń jìyà. Ó dìgbà bàbá bá dé.
Balógun, tí mo rí táwọn ọ̀dọ́ ṣe lẹ rí mu. Ọ̀dà bóòlà ṣe sọ fọ́ba pé kó fúnra ẹ̀ lé ọmọ ẹ̀ wọgbó.
Bàbá olóyè, lọ́jọ́ tá à ń wí, Elédùà ló yọ wá. Àwọn ọ̀dọ́ wọn kógi kógùmọ̀ lọ́wọ́ ni. Tí ò bá ṣe pé àfẹ̀lẹ̀ ṣe èmi àti Olúkòsì ní tá à ń sọ ìkọlà bá máa sọ o.
Igi lásán ni ẹ kó lọ. Èmi tí mo wá níbọn ńkọ́ tí mo fi bá ti ń jẹ́. Ìbọ̀lẹ̀ fẹ́ sá sí. Ẹ máa kógi bọ̀. Ìbọn ó bá ti ń jẹ́. Ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ wá sọ yìí pátápátá lọ́dọ̀ mi kò tọ́ sí yín lẹ́nu.
Balógun, ọ̀rọ̀ tí ń bẹ́ ńlẹ̀ ọmọ ọlá mọ̀ ń sọ ń pa rẹ̀. Ọmọ ọba bó láṣẹ wá ní kí kábíyèsí òǹṣó kásìmọ̀ rẹ̀ wọgbó.
Wọ́n ṣépè fún yín ni, ṣé ẹ lówó jù mí lọ ni?
Àjọjọyè ni.
Ìgbà náà nǹkan gbogbo ọ̀rọ̀ tó wà nínú ìlú yìí pátápátá tí ń bá lọ jagun ni mò ń kó wá. Tí wúrà ti fàdákà mọ̀ kọ́ wọ̀lú yìí kí ní ṣe yín rí.
Àmọ́ ju gbogbo rẹ̀ lọ Balógun, pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi pàmókùrú pẹ̀lẹ́ àbí ẹ̀yin olóyè.
Ẹ pàmùkùrù pẹ̀lẹ́ pásákù ara yín. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ tó ga jẹnu lọ ń bí yàtọ̀ sí ní tó yẹ kó ṣẹlẹ̀ láàfin, tẹ́ ẹ bá sọ wọ́n bínú sí yín o. Èmi mo wí bẹ́ẹ̀ fún yín.
Balógun máa wọ̀ ọ̀dẹ̀ lọ, máa wọ̀ ọ̀dẹ̀ lọ.
Kí ló dé ẹ fi pè bá mi sọ̀rọ̀ yìí?
Èmi lọ.
Ẹ kó sí kó ń bí. Ẹ máa wọ̀ ọ̀dẹ̀ lọ wèrè wo.
Ẹ má wọ̀ ọ̀dẹ̀ lọ, dúró gbà náà.
Ṣé ò yẹ kí n mú ọ lẹ̀?
Tó mú mi lẹ̀, ọ̀rẹ́ tí bá a jọ kọ́ sí ogun.
Sọ̀gbọ́n oníkóńdó oníkùmọ̀ lẹ́rọ̀ pé wọ́n ń jà ní. Ẹ wo nǹkan bàbá pátá mọ́ àtẹ̀yìn àtàwọn ọ̀rẹ́ yín èmi ni wọ́n bá ti jẹ́. Ìjọ mẹ́ta péré ni mo fún yín. Ẹ torí ọmọ ọba wọgbó, tẹ́ ẹ bá torí ọmọ ọba wọgbó. Ẹ ní kù kan.
Bàbá, ẹ rí i tó bá ní kán fi lé tọ̀rọ̀ tèmi gẹ́gẹ́ bí obìnrin, Èmi ò bá ní kẹ́ ẹ mọ̀ dá sọ́rọ̀ balógun àtọmọ rẹ̀ pẹ̀lú àwọn aráàlú yìí o. Torí lọ́jọ́ tí balógun wá síbí ẹ níṣẹ́ lójú rẹ̀ ń ràn, ọ̀rọ̀ mú láyà rẹ̀ pọ̀ o.
Ìyá Fáfúnkẹ́, bọ́ọ̀bá ni a fi wọ́n lẹ̀, ìlú ó bàjẹ́. Àbọ̀ ògbówé àwọn àgbà, wọ́n ní àgbà kì í wà lọ́jà orí ọmọ tuntun ó wọ́. Ṣerú mi àwa lè wà láyé kí ìlú ó dàrú lójú mi bí? Bí ayé bá tojú àgbà bàjẹ́, àwọn àgbà abẹ ní òṣàyé rè. Ó dà nígbà tí wọ́n ń wí báwọn, ẹ̀ṣẹ̀ tí a ní ọmọ ọba ṣẹ̀ yìí, ta ló ṣojú rẹ̀? Ta ló ṣojú ẹ̀ṣẹ̀ṣẹ̀ náà? Ẹ́ wo, ṣé balógun ní òkú abá ṣe ṣèlú ni? Inú ẹ̀ ń tá a sọ fún pé bí ó ṣe ṣe rèé ní balógun náà wà, òun kọ́ ní òkú abá ṣe ṣèlú o. A ti ń ṣe ìlú bọ̀ kóhùn tó dé. Àbọ̀ ọ̀gbọ́, àfi kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ dẹ́ẹ̀dẹ́ rẹ̀ kó mìíràn họ.
Tẹ́yìn náà sì mọ̀ pé ibi tẹ́rin méjì bá ti jà ẹ̀ kó bẹ́ẹ̀ mọ̀ jìyà.
Padà wọmi. Àṣìpa òwe ni pé atakóró wọnú àdó kò lè kọ́ ọmọ rẹ̀ wọbẹ̀ bíi tèmi kọ́ o. Atakóró wọnú àdó tèmi yóò kó gbogbo ọmọ wọbẹ̀. Àbọ̀ gbọ́ pé ọmọ tí alápìnrin bá kó wọ̀gbàlẹ̀ ní kó bọ̀, gbogbo ọmọ tí àkàrà bá kó wọnú epo gbogbo wọn ní kó jáde, kò sí ní tí ó ṣe nìkan kan nù yín. Wo tó bá jẹ́ kó bá mi ni ọ̀bá mọ̀ bí mo ṣe jẹ́. Balógun tó ń wó òun bí bá ń pètè ogun tí ń pètè ìjà, bá a bá dira ogun fún ikú ogun ni kò lè jà kó ṣẹ́gun. Níbo ń bẹ̀? Àwa wà nínú ẹni tí dún fún balógun. Kódà níbi tá a ti jọ jẹ, níbi tá a ti jọ tẹ̀, ọmọ ṣẹ́kẹ́ni ló jẹ́ fún mi ń bẹ̀. Ní balógun lẹ wá mú ní bàbàrà tó báyìí, ní balógun ọmọdé àná, ẹ fọkànbalẹ̀, kò sí ní tí ó ṣẹ́ni kankan. Ọgbọ́ ìyá Fáfúnkẹ́, fọkànbalẹ̀, sọgbọ́, fọkànbalẹ̀. Ọ̀kárí yẹ̀rú ọ̀kín ọlọ́fàmọ́jọ ọ̀làlọ́mí ọmọ abísùjó kọ ìjàkadì kátàkìtì lóru ọ̀fà.
Wọn lájọ sí ẹ pàdánù.
Kí ló wí? So ìran yín ẹ bá kú, ẹ kú fútẹ́, ẹ kú gbẹ́nu, torí ẹ wúlò faraàlú. Ìran yín ẹ sọ̀rọ̀ odi ni yín. Tó máa fún ọ níbọn kan, èdùbà yẹn gbọ́ ohun ó là ó ibà ikú dé.
Ikú kan wá lóun ọ̀pá mi, ikú tó pa wọ́n lẹ́wọ̀rọ̀ kò lè rí nǹpa èmi.
Olórí burúkú kan bá lóun gọ sẹ́yìn kankan, ìbọn ni wọ́n fi rè dànù.
Àdìsá má fi bàbá ń ṣeré o. Ẹ̀yin ni mo dáràn.
Wọn bọ̀ lẹ́ẹ̀ báwọn.
Etí mi gbọ́ bí ẹ jẹ́ ikú kíkú tó parí.
Kò lẹ́sìn nù. Bẹ́ẹ̀ bá fẹ́ jáde ẹ tó kú lọ. Ẹ̀yin ẹ̀ sọ.
Àwọn eléyìí ti já síbi tí ó yẹ kí wọ́n já sí, wọ́n ti mú mi.
Táyìnbọn! Táyìnbọn! Táyìnbọn!
Ẹ dákun, ìró bọn lọ́tọ̀ balógun.
Bọ́bí.
Èyí ṣe.
Òní náà ni kò ní dọ̀la.
Èwo?
Bọ́sì.
Níbo? Balógun.
Bọ́bí.
Balógun.
Tó o bá mọ̀ pé o lè sáré jù bọ́n lọ.
Ẹ. Ah! Bọ́bí. Balógun.
Mo ní.
Ẹ gbà mí o! Ẹ oló! Oló! Ẹ gbà mí. Wo pa gbogbo ìlú wọn. Ó dòódì, orí mi ò ní jẹ́, ìlú yóò ní dàrú.
Kábíyèsí o.
Ta ni?
Olóyè ọ̀tún ni kábíyèsí o. Ṣé ò sí nǹkan kábíyèsí?
Ẹ kò sí nǹkan kan, mo mọ̀ rí ọ.
A ti wà láàfin, gbogbo ìjòyè gbogbo wa ti péjú pésẹ̀ láàfin. Ẹ̀yin náà lẹ ní a ní ìpàdé lónìí, àwa ti jókòó síbi à ń retí yín.
Ọ̀tún yìí, ẹ̀yin máa ń sọ, ẹ jẹ́ kí n ta mọ́ra.
Kí n lọ dúró láàfin. Ẹ má ṣàfihàn kábíyèsí o, àmọ́ ojú yín ṣe bákan.
Mo sùn ní mo sùn àsùnwọ́ra mi.
Ẹ̀rẹ̀ jù gan-an. Kábíyèsí o.
Adétúnjì.
Kábíyèsí.
Adétúnjì.
Kábíyèsí.
Kí ni ìwọ náà rí lọ́bẹ̀ kó tó wàrú ọwọ́?
Tí n bá pera mi láláì mọ̀kànmọ̀kàn, àwọn aráàlú ò ní fẹ́ gbà mí gbọ́. Kábíyèsí, mi ì mọ kankan pa nípa ọ̀rọ̀ tán fi lọ̀ mí kábíyèsí.
Ó dà, àwọn tí wọ́n rí ọ̀ngbà tó ń ṣe tí wọ́n lé ọwọ́ ààfin kọ́.
Kábíyèsí, kìí ṣèmi ni wọ́n rí.
Ìwọ kọ́ ló sákọjá láàfin ni.
Kábíyèsí, kìí ṣèmi, ṣùgbọ́n kábíyèsí, mo fẹ́ ká ẹ ṣèwádìí ọ̀rọ̀ yìí fínífíní kó lóòótọ́ mi má bàa kú sípò ká kábíyèsí.
Kó lóòótọ́ rẹ̀ má bàa kú sípò ká.
Kábíyèsí.
Ọ̀dà ẹ sọ ń wọlé lọ.
Kábíyèsí.
Kára ó lé bàbá o. Kábíyèsí páwọn ń bọ̀.
Ọ̀kàrẹ̀.
Balógun, wọ́n lọ béèrè mi.
Fi kalẹ̀ sí i.
Adéjùwọ̀n, ọmọ gbọ́n ọgbọ́n inú rẹ máa ń dà lórí irú, ó ń lọ́ọ̀fù rẹ papọ̀ àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ mi sẹ̀, ẹ tarí rẹ̀ wọgbó, ọmọ rẹ wá sẹ̀, ẹ lọ fi wọnú túbú. Ìjọ mẹ́ta péré mo fún ọ, tẹ́ ẹ bá ti ọmọ wọgbó. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, ó fi gbogbo ìlú ìpìtàn.
Balógun, Balógun, Balógun. Ọ̀dà yóò dáa fún mi.
Bàbá.
Ǹjẹ́ ẹ rí?
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Ẹ padà. Kẹ́yì ọ̀tọ̀ ń bẹ̀ àtàrúgúdú kọjọ́ mọ́ ejò méjì òfin làgbàlagbà wọ́n sà àdìfà fún ọmọ ọlọ́rọ̀ àwọn olè ọmọ ajapárọ̀ gbọdọ̀ lẹ́ta. A kì í jẹ àwọn ká jẹ igbá o, a kì í jẹ ọ̀rẹ́ ká jẹ ìpẹ́ ọ̀rẹ́, a kì í jẹ gbé ká jẹ kára àwọn ògbín. Igi kì í tánigbó ká wá fi di ọwọ́ dáná. Ó yá padà. Ìyá yìí kí ara sí ẹ padà lọ rè bẹ́ńtọ́rọ́.
Bàbá, ṣé ò sí nǹkan?
Ṣé ò sí nǹkan bàbá?
Ó sí nǹkan, ó sí mẹ́wàá pẹ̀lú. Ńgbẹ́ tí ẹ lójú inú. Ẹ wò ó, n ti ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju èje lọ, àmájú gbogbo rẹ̀ lọ. Ẹ wò ó, nǹkan kí nǹkan ò ní ṣe é fún mi.
Àṣẹ bàbá.
Ẹ wọlé.
Àfihàn mọ́lé lóṣù ìgà.
Adé wo orí kó jẹ́ tèmi ló jẹ́ ń tètè wá ta olólobó lórí ọ̀rọ̀ àbúrò rẹ̀ Adétúnjì, lórí àṣemáṣe tó ṣe sínú ìlú. Ó yẹ kí kábíyèsí ti wá nǹkan ṣe sí i.
Àwọn ọ̀dọ́ ti fárígá o, wọ́n làwọn ò ní gbọ́, àwọn ò ní gbà, torí pé àwọn ò gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nílùú yìí mọ́. Torí ewúrẹ́ tó bá da fánù, ó ló yẹ ká fi kó fa. Àgbọ̀n nǹkan kan mọ́, ó yẹ kí kábíyèsí ti tì wọgbó. Àgbọ̀n nǹkan kan.
Ẹ̀yin ọ̀dọ́, sórí ibi tí ọ̀rọ̀ dé yìí, ẹ̀yin ẹ máa retí ìdájọ́. Lóòótọ́ Ọlọ́run ló ní ìdájọ́ lọ́dọ̀, ṣùgbọ́n àwọn èèyàn ló kó lé lọ́wọ́. Bàbá mi ò sun, torí pé bàbá mi náà ò ní fi gbà kan bọ̀ kan nú. Bó lè yóò ṣe wúrú wà tí ọ̀bọ̀ òfin ìlú tí a mú, tí bàbá mi ò wá fọ́ra lórí. Bàbá mi ń gbègbèsè o. Ẹ má rò wípé bóyá a fẹ́ fọwọ́ ọlá, a fẹ́ fi gbàlù lójú.
Àmọ́ ó ti ń pẹ́ jù, àwọn ọ̀dọ́ tí ń retí èsì, àwọn ọ̀gbọ́n kankan, gbogbo ẹ̀ kàn dákẹ́ lọ ni.
Òótọ́ ọ̀rọ̀ lọ sọ wípé ewúrẹ́ tó bá da fánù ò ní kí wọ́n fi kó.
Ẹ̀yin olóyè, kò ní dáa káwọ́ tójú ọ̀gbẹ̀rì dá fánù.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o. Ẹ̀yin ìlú, wọ́n ní ọ̀rọ̀ bẹ́ẹ̀ nìkan mọ́ yọ̀ bó ṣogún ọdún tí kálukú abá. Ó mú mi rántí níjọ́ náà lọ́hùn tí wọ́n mú ọmọ balógun pó ṣerú èyí. Gbogbo à ń sọ ẹnu tèmi dùn, mo ní òfin tá a bá ṣe lórí ẹrú kò ní dórí ọmọ káyẹ dànù.
Bẹ́ẹ̀ tí wí.
Òmí ìlódé yìí o lè tó ṣe wípé ní tòótọ́ bá a bá torí ẹrú ṣòfin, ebi bíbí la bẹ́rú, bíbí la bọ́mọ, àlèyé dànù. Ẹ wò gbọ̀rọ̀ ẹ ti ń jà ràn ràn ràn, tó bá jẹ́ pé ń tí èṣù ọ̀yẹ́ lórí arákùnrin yìí, ó fi hàn pé ń tó ṣe lóòótọ́ ni. Ẹ má jà á fogun wọ̀lú o, ẹ má jà á gbógun mógun délẹ̀ yìí o. Balógun ti fẹ́ máa rí bàbá fín. Ẹ jẹ́ kí a jẹ́ kí wọ́n ìdájọ́ lọ bó ti tọ́ o. Ẹ̀yin awo tó ẹran yín rèé o. Tẹ́ bá dé gbòòrò, ẹ ṣètùtù, ẹ túbá, ẹ rúbọ o. Àmọ́ ẹ fàǹfààní lẹ̀, tó bá jẹ́ pé ní tòótọ́ aláìṣẹ̀ bá wọ gbòòrò kóró ọmọ dálẹ̀ o. Àwa ò mọ o, ṣùgbọ́n ẹ̀tọ́ tiwa ni pé ọ̀ya ẹ mú lọ, ẹ bá ti sọ orí ẹ̀ ó sìn.
Ẹ̀yin awo, ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe, àbí? Nígbà tí ìṣe tiẹ̀ làkọ́kọ́, wọ́n ti ṣe kan ṣíṣe méjì, àbí?
Ìyálóde lẹ́nu rẹ̀ níwọ̀ abiyamọ.
Ẹ tún ń padà ẹ̀yìn nù.
Ó pè mí lábíyámọ́.
Irọ́.
Balógun ní kọ̀ọ̀kan ló wọ́n pani tán tọmọtọmọ nùlù yìí.
Ẹ jẹ́ ó pa ọ́ náà, ó tí ì kú ni.
Ẹ̀yin olóyè ẹ jọ̀ọ́, ẹ̀yin olóyè ẹ dákun, ẹ̀yin olóyè.
Onílẹ̀nu mi, balógun ní kọ̀ọ̀kan ló wọ́n mọ̀ pani.
Ṣé wo ò rí pé lùfẹ́ torí ẹ̀mí ni? Sọ́ọ̀gbọ́ gbogbo ohun tí ń lọ lábẹ́nú tójú àwa ò tó ni.
Ẹ̀yin olóyè ẹ jọ̀ọ́.
Ẹ̀yin olóró, ọ̀yà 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 ẹ̀ mọ́tàbíà.
Ẹ̀yin olóyè, ẹ̀yin olóyè ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ó mú mi lọ, ẹ̀yin olóyè ẹ jọ̀ọ́.
Abiyamọ,
Kí ló dé?
òbí ọmọ mú mi, òbí ọmọ.
Ọmọ wo ni mú ọ ń bọ́ ọmọ bí ìyálóde ni.
Ìyálóde, ìwọ lọ rọ̀ yọ lọ tọ̀yọ́ bọ̀, ìwọ lọ ọmọlé balógun, balógun a máa wálé ẹ.
Lọ pa.
Lọ pa.
Ọ̀rọ̀ yìí o, igbó ikú ni o, bòdégbò kọ́gbọ́n o. Igbó ọ̀rọ̀ yìí o, ilé ikú ni o, bòdégbò kò kọ́gbọ́n o. Àpèkẹ́kọ̀ọ́ ọ̀pọ̀lọpọ̀ lè pín, òtórí aláṣejù, bomi gbóná, agírí awo bá gírí awo lálẹ́. Igbó ọ̀rọ̀ yìí o, igbó ikú ni o, bòdégbò kọ́gbọ́n o.
Igbó yóò ilé ikú ni o, bòdó kọ́gbọ́n o.
Igbó ọ̀rọ̀ yìí o, igbó ikú ni o, bòdégbò kọ́gbọ́n o.
Igbó yóò igbó ikú ni o, bòdó kọ́gbọ́n o.
Òṣè
Òǹkàn
làgbéké odídẹrẹ́ nìkan ní kétí ẹ̀ ní mẹ́ha
Làlùkò ń fọ̀hún. Mẹ́ha mẹ́ha mẹ́ha.
wọ́n ní ajógídó lẹ́gbàá ọ̀rọ̀ kẹ̀kẹ́ lẹ́gàn gbáà lọ parúrọ̀gbù òun nìmùlẹ̀ àwọn àgbà. Ó ti sẹ́bẹ̀ dandan kó orí kuwe ẹ ti wọgbó ẹ jẹ́ olùlẹ̀. Agbègbè gẹ̀nẹ̀gẹ̀nẹ̀ wọjà ìkóńkóló ńlá lábẹ́ ìparí gbókọ́ ní gbẹ́nu igi sọlá olúlẹ̀ yìí.
Àkànkẹ́ ọ̀rẹ́ mi.
Sọ bínú sí mi.
Ẹ ẹwẹ̀ n ò bínú o.
Dákun má bínú.
N bínú.
Mo ní nǹkan sọ tí mo sásá gbà lánàá kí n ka wọlé.
Ó dáa bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi, ó dáa bẹ́ẹ̀. Ó ṣe kókó ọ̀rẹ́ mi.
Awẹ́lẹ́wọ̀ ọ̀rẹ́ mi, sọmọ pé ò ládéhùn, sọmọ pé kòrò tó kàtàrí ló ti lọ́wọ́ bá ń serun mi.
Ó ọ̀rẹ́ mi. Àkànkẹ́ ọ̀rẹ́ mi, má bínú, ó sì á wo ẹ̀bí mi kọ́ o. Ọ̀rọ̀ ọba wa tó wàjà ni mo ní ìfìdímọ́lẹ̀ ìyá mi.
Sọ̀gbà fọ́.
Ọ̀rẹ́ mi, ní kété tán ti ní kí wọ́n ṣe Adétúnjí ọmọ ọba wọnú igbó orò ìní kábíyèsí ti sígbà wò ó.
Àfìgbà tọmọ ẹ kó bóbì rẹ̀ pọ̀.
Ó ti kó bá kábíyèsí o, kó ṣàánú wa ní báyìí ọ̀rẹ́ wa.
Àánú abiyamọ mọ̀ sí mi o.
Tọ́ kílédùn kó là wá ń bẹ́ o.
Wọ́n Àkànkẹ́ ọ̀rẹ́ mi, pátí wọ́n tì àwọn tí lọ ni.
Ewu tẹ́lẹ̀dùmarè ó ṣe kò fi ẹnì kankan. Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe kò fi ẹnì kankan. Bá ti wáyé là ń wí, adélé ayé ojú kan gbogbo wa. Igbó ẹ̀bọ̀ra òye.
Elédùà ń gbọ́, olórí burúkú làwọn aráàlú.
Tẹ́lẹ̀dùmarè ó ṣe kò fi ẹnì kankan. Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe kò fi ẹnì kankan.
Bàbá ẹ̀rí ewé yìí, ewé ọ̀gangan ni, ọ̀gangan ọ̀nà lálákè sọ.
Dúró n bá dórí ìjọba tán ètí wọn fi àdúgbò
Sáàkì.
Tá a bá ti mú èèyàn tá a fi
ìkọ́ yóò yó kálukú.
Allah ko.
mọ́ ewé abèrè. Ẹ ǹlẹ́ o, àdúrà yín ó gbà.
Bàbá wo, bàbá wo.
Ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀, Olódùmarè á gbọ́ tiẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ò ní dàrú o, yóò rí bọ́ ṣe ń fẹ́ o, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Ẹ káre o.
Bàbá, nípa ọ̀rọ̀ ọba tí ń bọ̀ yìí, torí mi náà lọ́kàn, ẹyẹ méjì jẹ́ àwòkọ, èmi náà ni.
Ọ̀kàrè.
Ṣùgbọ́n bí ó ṣe yẹ mí táyé òṣùgbà mi, mo pàdé yín, mò ń sọ fún yín lọ́wọ́ torí olúwo lẹ́yìn, wọ́n sì ní ẹnu awó mọ́ wo ni. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá sọ fún gbogbo olóyè, tẹ́ ẹ sọ fáwọn afọbajẹ wípé fáyín fọ̀ iná ìwọ́n tẹ̀lé, èmi náà ni o.
Ọ̀kàrè. Ọmọ ọba, ká má dóònà pẹ̀lú, gbogbo wa mọ̀ pé ìwọ ló kàn.
Bàbá,
Gbogbo wa la mọ̀ ìwọ ló kàn, àmọ́ ju gbogbo rẹ̀ lọ, Olódùmarè ó bá wa gbé kabi tó dáa.
wọ́n tiẹ̀ ti gbé kábíọ́dà, ẹ̀yin ni ẹ má jẹ́ ọ̀yẹ́ gẹ̀rẹ̀.
Ẹ gbọ́dọ̀ yẹ, kò yẹ lákérí, àbẹ́ ríbi tó ti yẹ ló kò rí ni.
Kò tí ẹ yọ ọ̀rọ̀gùn lè lágan òye ọ̀yẹ́.
Àmọ́ gbogbo bí a bá gbé ka tí ó fi dáa, tí ó fi tùbà, tí ó fi tùsẹ̀, Olódùmarè ó là hàn wá.
Ẹsẹ̀ ẹ pẹ̀ fún wa, ẹ ra o, ẹ ra o.
Ẹ máa fẹ̀lẹ̀ ṣe o, nǹkan kí nǹkan ò ní ṣe yín o.
Bàbá àwọn èèmọ̀mù ló mú, kèmọ́mù ló mú, ọmọ pé mi lọ́kàn. Àwọn èèyàn ni à ń lọ yìí.
Sáàkì. Kai, mo rí pé bàbá tó ń lọ yìí, afẹ́ràn rẹ̀ fa.
Ṣé bàbá tí ń lọ yìí?
Ee.
Ọmọ pé àwọn èsè alájẹfẹnu lọlẹ̀ bí ẹdìẹ.
Bàbá aka rẹ́rìn, arẹ́rìn, ẹnu mi ń dùn ó.
Àti ìmọ̀ ibi tí ń lọ, ó kálukú lọmọ ibi tó fẹ́ gbé ilé ayé rẹ̀ ká.
Ẹlẹ́ àti wà lẹ́yìn rẹ̀.
Tó ti yọ nísìn.
Digbidigbi bí ake.
Ṣùgbọ́n mi máa wò pé àwọn èsì adìẹ tádìẹ bá jẹun tán tó bá ń gbọ́ sá o sá o ọ̀fẹ́nu lọlẹ̀ nu.
Àlá wà lẹ́yìn rẹ̀ bí ake.
Dasaki Olúwawo.
Sọwárí mo fẹ́ kí tọ́ba ti jẹ oyè ìtọ́kọ́ jẹ́ ká kọ́ ọ lé síbí.
Sórí gbogbo bíi ni wọ́n parẹ́.
Yẹ̀wọ̀.
Ilé ọ̀gá ńlá yìí, ilé ọ̀gá ńlá òkè.
Yẹ̀wọ̀.
Ìfẹ́ rí wájú ìta mọ́, mo súnlé wọn ẹ̀yìn. Àṣẹ́gun àṣẹ́gun àṣẹ́gun.
Tọ́ ọ ti gùn. Tọ́ ẹ Sáàkì. Èso mo fẹ́ béèrè ọ̀rọ̀ àkwàkọ́ rẹ mo fẹ́ máa rí kọ́ máa béèrè torí ojú rẹ̀ a máa ń bà mí lẹ́rù.
Ẹ mọ̀ ń gbọ́, ẹ mọ̀ ń gbọ́.
Kókó pàdé wa tòní ni pé ká wá ọmọ oyè sínú pèbí kó tó di ọjọ́ 9.
Ọjọ́ 9.
Bẹ́ẹ̀ ni, kí ìlú ba lè túbà kó ba lè túṣẹ.
Ẹ̀yin ìlú tí ò rújú ni tí ẹran tí ọba yìí kọ̀ wọ́ bẹ́ẹ̀ Adéníyì náà ni o, ẹ má dalẹ̀ o.
Bàbá Isa, àwọn nǹkan kan kì í mọ̀ ìbá Adéníyì nìkan náà ló kù, òun ló kù lára ẹ̀ mọ́ ẹ kó sì gorí àpèrè bàbá rẹ̀ ló kù, ẹ lọ́ọ́ múṣẹ́ ṣe.
Àfọbàjẹ́, ẹ̀yin olóyè, tó bá ti yá kàn tó ń pẹ́ mọ́ o, gbogbo wa la mọ̀ pé méjì náà kú ni ọmọ ọbọ náà tẹ́lẹ̀ ìkànnì ṣe bó ṣe ṣe Adéníyì náà ló sì kù. Wọn gbá nǹkan lọ́wọ́ ẹnikẹ́ni kankan wálé mi pé wọ́n jọba o. Adéníyì náà ni kò borí àpèrè bàbá rẹ̀, ìlú òtúbà kò tún ṣe wọn gbá nǹkan kan lọ́wọ́ ẹnìkan o.
Afọbajẹ, ẹ̀rí mẹ́tò ọba ṣe ọba àdìjọ́ 9 òní. Ẹ̀yin olóyè, ẹja bá ìyá sọ̀rọ̀ ká fàdúrà tẹ̀.
Ayọ̀ bọ́ sàlejò ọ̀pọ̀.
Ìyá, àlejò, Ṣé wíwá wa kì í ṣe ti ìdàlẹ̀ tàbí pa fẹ́ mọ̀ béèrè nǹkan kan.
Ẹ̀yin olóyè, ẹ ṣé mo dúpẹ́ o.
Kì í ṣe pé ìnáwó yín kú o, torí bọ́ba bá jáde ní pèbí tó gbadé tán ẹ wúyé o, ẹ̀mí yín ó gùn, apá yín ó sì ká.
Ìgbà yẹn gan nìnáwó, ìgbà ìwúyè nìnáwó.
Ẹ wò, ẹ ṣeun ẹ̀yin olóyè, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. Ẹ kò kú sẹ́ni tí ń bá wa joyè tá a bá sọ pé bóyá ẹ̀yin olóyè ti gbàdẹ̀ tẹ́lẹ̀ ni. Ẹ wò ó, mo mọ̀ ọ́ lóore, mo tún dúpẹ́ fún yín. Bọ́mọ yín bá ti wá jáde ń pèbí, bó bá dórí àpèrè bàbá rẹ̀, ẹ̀yin olóyè.
Ó ti kú lọ́mọ wa o.
Ó ti di bàbá o.
Ó ti di bàbá o. Bàbá ti di bàbá àlú o.
Ọ̀rọ̀ yín ti yé mi, ó ti yé mi. Ẹ ṣeun, mo mọ̀ ọ́ lóore. Ìyálóde, olóyè ọ̀tún, bàbá olóyè, ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore.
Ṣé ẹ rí i, ẹ̀yin olóyè, inú tèmi tiẹ̀ kọ́kọ́ dùn, ẹnìkan kò kú gbowó lọ́wọ́ ẹnìkan, bẹ́ẹ̀ ẹnìkan kan wẹ̀ ẹnìkan kan wá ní kò fẹ́ dóye ọmọ oyè mélòó. Ìtẹ̀ràn mi tó kù tí mo filẹ̀, mo rọ́jú filẹ̀ ní ọkọ̀ mi ò
Wọ́n tiẹ̀ mọ̀jọ́ jẹ lọ ìyálóde bíbẹ̀ ń tiẹ̀ rí kò jẹun náà ni.
Ọmọ wa ó jáde láyọ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
A ṣe kábíyèsí ẹ̀.
Àṣẹ.
Gbogbo ìlú ọ̀dọ́ balẹ̀.
Àṣẹ.
Ẹ̀yin náà wò ní tọ́lọ́ yín. Ìnáwó ń bọ̀ tẹ́ ẹ̀ ná o.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣàlejò gbogbo ìlú o. Torí ẹ wúyé o.
Ẹ ṣé o.
Àríná.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àríná.
Ọlọ́run bá ń sọ yín délé. Tọ́ ẹ ṣeun, ẹ ṣé o, ẹ ṣeun.
Ẹ̀yin ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ibo lẹ wá ń lọ tójú rin gún régé báyìí?
À ń lọ ilé òǹdìrí wa ni, a fẹ́ lọ rẹ̀ tó wọn wá sí.
Ilé ń dìrì bò ó. Ebójú yín ló gún régé yìí, irun tó sì wà lórí yín náà dọ́sọ̀. Eléyìí náà ti rẹwà tó.
Lóòótọ́ ni irun orí wa rẹwà, ṣùgbọ́n ìwọ ti gbàgbé wípé ìwúyè ọba wa ìgbà díẹ̀ ló kù ká ṣe.
Òótọ́ ọ̀rọ̀ ni, òótọ́ ọ̀rọ̀ lọmọ ẹ sọ o.
Torí gbogbo àbáwá báyìí bẹ́ẹ̀ wọ ká ilé wọ́n ti múra ìwúyè ọba, bẹ́ẹ̀ wọ káàtọ́ wọ́n ti múra ìwúyè ọba. Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ.
Bá tó ṣe ń rọ́ kẹ̀kẹ́ bẹ́ẹ̀ ló sì ń rọ́ kẹ̀kẹ́, ajá sí pé ibi tẹ́ ń lọ ẹ̀yà àwọn pẹ́ tọ́lá ibi táwa náà ń lọ ìrìn àjò yàjò yàjò ní àgbọ̀dọ̀ pẹ́.
Ó bẹ̀rẹ̀ ní sáà tó.
Tẹ́lẹ̀dùmarè ó ṣe.
Adétúnjí ọmọ mi, ọkàn rẹ balẹ̀.
Yóò dáa fún ọ.
Àṣẹ àṣẹ.
Lẹ́ sórí àtòrò àná tí mo ti mú ọ dé àyín, fọkàn rẹ balẹ̀, mọ́ fòyà, mọ́ bẹ̀rù, ọ ti gbọ́.
Bàbá, kíní kan ṣe mí ní kàyéfì, bó lẹ ṣe mú kọ mi.
Ọmọ orí èèyàn tí mo jẹ́ ni Bọ́ bá mọ̀rú ẹni tí mo jẹ́ ni ọ mọ̀ pé kò sí fún ti ń bẹ nínú òròmọdìẹ táwòdì òkè ọmọ. Wọ́n ti gbọ́, wọ́n mọ̀ ọ́, mo sì mọ̀ ọ́ délédélé pẹ̀lú. Gbogbo wàhálà rẹ nínú igbó yìí, bó ṣe wọnú igbó yìí, bó ṣe débẹ̀, gbogbo ẹ̀ pátá ni mo mọ̀. Torí ẹ̀ ni àwọn adẹ́dàṣe rán mi sí ọ ló ní wọ́n á ràn ọ́ lọ́wọ́. Ó ti gbọ́, fọkàn rẹ balẹ̀.
Bàbá, ṣé ọmọ adarí oorun bíi tèmi náà nìyẹn ni?
Bẹ́ẹ̀ ni, ọmọ adarí oorun bíi tiẹ̀ ni mí. Elédùà ló sì ṣẹ̀dá mi sí àyìn. Ó ti gbọ́, ìhàhín lọ́dọ̀ mi ń bì lọ́mọ gbé. Ẹ̀ tó bá wá tásìkò tó mọ̀ orí èèyàn tí mo jẹ́, ẹ̀wọ̀n sọ fún ọ. Ó ti gbọ́, fọkàn rẹ balẹ̀ o. Kò síbi tó ọ̀nà yẹ sí ní àyìn tágbára rẹ ọ̀ka, kò sí tí ó sì ọ́ nǹkan iṣẹ́ ọmọ kò sí nílé. Ó ti gbọ́, èyí ọ̀dà fún ọ. Ẹ wo, mò ń bọ̀ díẹ̀, mo fẹ́ fún ọ ní nǹkan kan náà.
Pẹ̀lẹ́, àgbò ìdarí àbá.
Àṣẹ o, dàda fún ọ.
Muso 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 muso. Muso. Kí yóò ẹ̀yin ìlú. Dúpẹ́ àti lọ́ba báyìí. Àti kú òlérò ẹ̀yìn nù ìlú. Àlọ́ba àwọn aráàlú àgbègbè yòókù wọ́n mọ̀ pọ́n alẹ́ báyìí. Afọbajẹ́, ètò náà kù sọ́wọ́ rẹ̀. Báwa mẹ́tò ọba ṣe dé ọba ládé kọ́ jáwélé ọba lórí.
Adétúnjì.
Bàbá mi o.
Yóò dáa fún ọ.
Àṣẹ, àṣẹ bàbá.
Ò ní bùrìbùrì kọ́ bá wọn jíjó yà.
Àṣẹ bàbá.
Aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ.
Àṣẹ, àṣẹ wà.
Àsìkò ti tó báyìí, èyí tó ṣe tó lọ́dọ̀ mi, mo fẹ́ kọ́ máa lọ lù yín.
Bàbá, àárín ti gbádùn mọ́ mi, ẹ má jẹ́ ń lọ ibì kankan mọ́.
Mọ wo ọmọdé yìí, ó kéwe àjò ní dòdòdò kó ń lé mọ́rẹ́lé, àti pé bó ṣe wà yìí, orí adé ni ọ́, orí adé sì sùn ta. Ọ ti gbọ́, ọ lọlé. Mo fẹ́ kọ́ lọlé wo àwọn ẹni bíi tí wọ́n ń gbénú òkùnkùn tí wọ́n ń tafà sínú mọ́lẹ̀. Àsìkò ti tó. Ọyá o, agbéṣetán agbé ń lọ̀lú dárò, alùkò ṣetán ń lọ̀lú kosùn, lèkélèké mi ṣetán fẹ́ lọ̀lú kẹfún, ẹ̀yin tó láyé ẹgbẹ́ wọn.
Muso muso muso.
Mo kí gbogbo ìlú o. Ẹ̀rí pé yẹ wá àbí ò yẹ wá. Adéníyì, lásìkò tó wá dórí àpèrè ọba rẹ̀ yìí gbá lé wọ́n mọ̀ lékún. Àwọn ilé wọn mọ̀ lékún o. Eku ọmọ ké bí eku, ẹyẹ ọmọ ké bí ẹyẹ, ọmọ èèyàn sì máa fọ̀n bí èèyàn. Adé rèé, ewé àkókò rèé. Kí á dé fún kí á sì fẹ́ wí àkókò sí.
Ẹ má di adé fún ọba yìí, ẹ sì má fẹ́ wí àkókò sí. Ẹ̀yin ìlú o. Ṣé ẹ rí arákùnrin tó wà lórí àpèrè? Kò tọ́ sórí àpèrè tó wà hàn. Ẹ lójú inú ojú ìta lásán lẹ ní, ẹ̀yin aráàlú, ojú mọ́kànlọ́mọ mi lásán lọ́wọ́ lágbárí yín. Ẹ wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣé ẹ rí ọba tó wà níjókòó yìí? Ọ̀rọ̀ náà wà nínú ẹ̀ tó fẹ́ sọ.
Ẹ dákun gbogbo ẹ̀yin ìlú mòye, ẹ má fojú kàwọ́ mi, ẹ má wò mí, mi ń ṣọ̀dájú abiyamọ, ọ̀rọ̀ ọmọ ni mo ṣe. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi yèdè ní, ẹ foríjì mi, ẹ dákun.
Ẹ gbọ́rọ̀ mi ro, ẹ mọ́rọ̀ ọ̀rọ̀ mi lọ́rọ̀ obìnrin. Ohun tí mo fẹ́ ni mo béèrè lọ́wọ́ yín. Elédùà gan rí wípé ìwúwo ètè obìnrin bó ṣe rí ló kan àyà mi ni mo fi ń sọ fún yín. Orí ọmọ ní pé ọmọ wáyé. Dákun, ẹ fẹ́, ẹ fẹ́, orí ọmọ ní pé ọmọ wáyé.
Olórí,
Mo ń jẹ yín.
ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ tó dùn gbọ́ létí ni, tó sì ṣe inú ilé láǹfààní. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n ń wò wá yìí, gbogbo nǹkan tá à ń ṣe ni wọ́n ń wò. Tó o bá lọ sí, wọn ò fi bú ọ. Wọn ni wọn ò fi bú.
Wọn ò lè fi bú mi. Kárìnkápọ̀ ní yẹni. Ìjọ wo ni mo fẹ́ ṣe àlàpà gbèrú mi sọ mi kalẹ̀? Ẹ̀yin náà ẹ wò ó.
Ọ̀dà bó ṣe sọ yìí, ohunkóhun tó bá ti mọ̀ pé yóò ṣe ọ́ láǹfààní tí ó sì mú ìtura bánu lé yìí, lọ sí mi ní dá ẹ lẹ́bi.
Ọ̀dà ń nà sẹ́ta baálé mi, mo nífẹ̀ẹ́ lómi. Ìyá mi. Bàbá ní àfi kẹ́ ẹ má bínú sáwọn ò, ẹ dákun, àwọn forí adé bẹ̀ kẹ́ ẹ bá wọn fi ọwọ́ ba ilé kẹ́ ẹ mọ́ wà lélẹ́yìn náà kéré o.
Wọ́n tún fọwọ́ sí i.
Ó di dandan.
Orí mi ò, ajé olókun ògúngún ní sọ onísọ̀bọ̀jì.
Ẹ wò, ẹ bá ń dúpẹ́ lọ bàbá. Ẹni mo ní wọ́n ṣe o. Elédùn ọmọ bá ń bùkún o. Wọn ò ní nànánú o.
Àṣẹ, àṣẹ o, àṣẹ, àṣẹ.
Èrè tó pọ̀ ni wọ́n rí ń bẹ́ẹ̀. Ẹsẹ̀ rẹ ni ó sì mú délé wọn. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn.
Ń jíṣẹ́ yín.
Ẹ wò, mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Kò wọ́pọ̀ nú orogún tó lè máa ṣe bẹ́ẹ̀ tí ń ṣe yìí.
Inú ò já rẹ̀.
Yóò múra kankankan ni pé wọn gbọ́dọ̀ fẹ́yàwó léhun. Ẹ wàá ríro, ẹ̀yin lẹ̀ tó ń gbé wá.
Ìyá wa, ó wá látòkàn àyà mi ni.
Èmi náà rí bẹ́ẹ̀, mo rí bẹ́ẹ̀.
Ṣé wàá rí ìyàwó mi ń kọ́?
Ó jáde ní ìsìn, ó jáde.
Aya ọlá ò mọ̀ pé ń bọ̀ nù o.
Kọmọ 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 ní.
Kò dáa, tó bá wá dé, ẹ jíṣẹ́ mi fún un.
Èyí jíṣẹ́ o, tàjíṣẹ́ ti jẹ́, èyí jíṣẹ́ ilẹ̀ béèrè rẹ̀ o.
Dà,
Ó ṣeéṣe kó nǹkan yọ kó yọjú sí láàfin lọ́jọ́ rọ̀.
inú mi ò bá dùn bó bá wá.
Yọ wá, yọ yọjú, yọ yọjú.
Ọ̀dà, ẹ wá báńkì dáadáa, àmọ́ òyà wa ẹ bá mójútó o. Bàbá ò gbọ́dọ̀ báyàwó mi ń kòrò ń fo o.
Kòròfo ẹ̀wẹ̀, èmi àní ń jẹ́ kòròfo. Ọmọ rú tàwa gbọ́dọ̀ jẹ́ kòròfo, a gbọ́dọ̀ bímọ kó jẹ́ kòròfo.
Ọkàn mi balẹ̀.
Kò sí ntọ́jọ́, dígbí ló díndín báyìí. Òun ni bàbá ọba.
Ó dáa,
Bàbá ni ó kànlẹ̀kùn tí ó ń sílẹ̀kùn rẹ̀ tí wọ́n wọlé. Bó ṣe wù wọ́n bó ti rí nu.
ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun, mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore o, ẹ ṣeun.
Ẹ bá ń kí bàbá, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà o.
Ó dáa, a máa síra lọ, báwọn gbé wọlé, gbé wọlé.
Ẹ ṣé o. Ọ̀dà. Ẹ ṣé o, mo dúpẹ́ olórí o.
Ẹ ṣe ìyá wa.
Ẹ jẹ́ mi náà ṣe ń lálejò.
Rárá rárá, n ò lè dúró pẹ́ ń bì. Ó dáa, ààfin ilẹ̀ o, àtúnṣọ wá kù o, wọn ò gbọ́.
Kò burú, ẹ bá ń kí bàbá. Ẹni wọ́n ṣe o.
Ó dáa, ó dáa ìyá wa.
Ẹ ṣé o. Ọ̀dà ọ̀kàrẹ̀ o. Ọ̀dà bọ̀ o. Ẹ ṣeun o.
Ìyá mi, ìyá mi.
Gbẹ̀nu ẹ sọ̀hún, ṣé wọ́n ta ló sì lé lọ fòfẹ́ lọ bẹ́ẹ̀ ta báwọn? Torí mo ti mọ̀ pé bí bá lọ wà lé, ọmọ fojú náà wọ́n bí ẹni ẹgba, ọmọ fojú kún ọmọ lẹ́ni.
Ìgbà tẹ́ wá ń dá kábíyèsí lọ́kàn lè rọ́bà yìí, ṣé ẹ ti gbàgbé pé mo ti lóyún oṣù kan ni?
Ìgbẹ́ni ẹ sọ̀hún. Kí ni ń ṣèwọ ọmọ ìbá ìgànnà? Gbẹgẹgẹgẹgẹ oyún oṣù kan, oyún òdìdìrín wo lo onítọ̀ tiẹ̀ jẹ́ nìkan gbọ́? Wo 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 jẹ́ n sọ tọrọ fún ọ. Elédùn òní kó bọ́rọ̀ ajé rẹ̀ mọ́, kó bọ́rọ̀ ajé tèmi o. Kí ni ń ṣe ọba ìgànnà? Wọ́n ní ọwọ́ á jẹ ìfà ọlọ́jọ́ wọnú. Epo ni wọ́n ní omú wà ní àbíyọ̀. Sẹ́yìn ó rí ilé ọ̀la ńlẹ̀ kọ́ wá nílé òṣì ló wu òun. Kábíyèsí wò sùnsùn, wọ́n ní ìwọ ló wu àwọn fẹ́ fi ọ. Ọmọ pé oríire ńlá ni. Ṣé kò wọ́ kó kóríire ran èmi ìyá rẹ ni?
Ìyá mi,
Ṣé kò wọ́ kí wọ́n gan dolóríire ọmọ ni?
ó wù mí kí n dolóríire ọmọ, ó sì wù mí kí n fẹ́ kábíyèsí, àmẹ́rù ní ń bà mí.
Ẹrú kankan ò sí mọ́jẹ̀rú ọ̀bọ kọ̀sẹ́rù kan dúnà.
Ó dà ìyá mi.
Ọ̀rọ̀ oyún tó ń fọn rere rẹ̀. Ṣé bó ti sọ fún dèdèrè tó lóyún fún?
Rárá o,
Ọ̀tàn ó sì bẹ́ẹ̀ nìkan kan sọ.
lẹ́yìn ẹ̀yin nìkan.
Ebe mi nìkan lọ bá sọ, fi yòókù lẹ̀.
Ó ìyá mi,
Ò lóyún. Bọ́ ọ bá sì lóyún, kàbíyèsí ló lóyún.
ó ìyá mi, ẹ̀sùn ìyá mi.
Agbé àbọ̀ ọ̀dáhùn. Elédùà ò ní kó bọ́rọ̀ ajé rẹ o. Ò ní sórí burúkú láwọn èrò. Ọjọ́ bó sì jẹ́. Ìsọnulé, ìsọnulé owó náà gbé wáyé. Àwa wí tán ló lóyún fún akúṣẹ̀ àbísòkòtò fẹ́ bí ó.
Ṣebí mo ti ní ọmọ wa wa mọ́, wá mọ́ lọ, wá mọ́ lọ, Àlàmú wá mọ́ lọ.
Àjọkẹ́, dákun, nígbà wo lọ̀rọ̀ èmi rẹ di báyìí? Ìyá mi rẹ gan ò lé mi, ó sì á jẹ́ òun lọ́wọ́ máa lé mi kúrò yà yín.
Àlàmú elétí kùkùn ni ọ, torí pé ìyá mi ò sí nílé ló jẹ́ kó láǹfààní gbogbo eléyìí tó ń ṣe. Wá mọ́ lọ, Àlàmú mọ́ kù bá mi, wá mọ́ lọ.
Ṣé torí ìfẹ́ tí mo ní sí ọ lọ ṣe ń ṣe mí báyìí?
Irú ọmọ elétí kùkùn ni Àlàmú mọ́ lọ o. Àlàmú mọ́ jẹ́ ìyá mi ọbọ ni, mọ́ lọ. Àlàmú
Lémi Àjọkẹ́,
Mọ̀ wulẹ̀ jẹ́ ọ lọ, kọ́ mọ̀ wulẹ̀ lọ. Kọ́ yọ búsàrí ọmọ àlè lọ kalẹ̀.
ìyá wa,
Táyẹ, èmi ò bímọ wèrè, èmi ò bímọ ìyá.
èmi Àlàmú ni ìyá wa.
Orí rẹ ti burú fún tọ́ wí. Bí ìyá rẹ bá sọnù ọjẹ́gẹ́lẹ́ ti jẹ torí ìjọ ọba rí kó lè dà mọ̀. Kí ni ṣe ọ́? Dúró sẹ́yìn lé ni. Èèyàn ní ọmọ wọn àwọn ọmọ ọ̀ya búsàrí ọmọ àlè lọ kalẹ̀. Ṣọ́bìnrin tó ń lù ní ọ̀gbọ́dọ̀ wáyàwó tiẹ̀ síwájú kó ọ̀pọ̀ òkè rajà ni.
Ìfẹ́ tó wà láàrin èmi Àjọkẹ́ ó pọ̀, mo nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀.
Bàbá ẹ̀rọ lọ́hùn. Mo rò pé o ti ya wèrè, wọ́n ti ń bá mi sí ọ. Ìfẹ́ ń si èrè, ìfẹ́ ya wèrè gan-an. Kò yẹ kó mọ̀ nífẹ̀ẹ́ rẹ̀. Iṣẹ́ èèyàn ń ṣe ẹranko bó ti ń ṣe láyé náà ń wà rọrùn. Ọ̀wọ́ àwọn ọmọ obìnrin bíi tiẹ̀ kọ́ wọn lọ, kọ́ ọ lọ fi hàn. Ọmọ tèmi lọ ń wá, ọ̀dà ó ti lọ́kọ tiẹ̀ o, kò lè fi ọ. Ọ tí ì lọ.
Ìyá wa, ẹ dákun, mo nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀.
Ó ti yé mi. Dóde.
Àlàmú mọ́ lọ, Àlàmú mọ́ lọ, Àlàmú mọ́ lọ.
Ọ ṣe dúró. Ọba dúró kí n da wèrè ń gì, ọ̀pá làpá sí èrè. Ìdọ̀ǹgì ní ìṣètò wà bí wọ́n sí. Sórí wọn tiẹ̀. Sọ náà lọ́rọ̀ gbọ́.
Ó tún ti ń padà síbi ẹbí rẹ̀, ajá rẹ̀ ti ń padà síbi ẹbí rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Ìyá mi padà, mo ti ní kó mọ̀ wá wá mọ́ kò lọ́rọ̀ gbọ́ ni.
Orí mi o, orí tí ọ̀rọ̀ àgbọ̀n bá fún lóṣù ká gbá kò ní gbà. Orí tí ó sùn lẹ́lẹ̀ bá tẹ́ní fún kò ní sùn bẹ́ẹ̀. Ọ̀sán lórí ìyá iná lọ́fẹ́ kọ́lẹ́dùn ọmọ sórí rẹ̀ lórí ìyá.
Àṣẹ ìyá
Èmi ò wá ní gbà fún ọ, sọgbọ́, èmi ò ní gbà fún ọ. Kíní burúkú àbí ṣèkété ṣòkòtò kébi òkè, ṣòkòtò ní òdókè ní òdé lẹ́ǹdì rẹ̀ o. Sọ́mi èèyàn gidi ká máa múra báwọn. Ẹ́ àwọn èèyàn gidi wà bẹ́ẹ̀, wọ́n ń wọ́ ọ wá ní dìdìrì èyí lọ́mọ tí bá tún rí pẹ̀lú rẹ̀. Dákun, sọ́ọ̀ tí sẹnu fọ́rọ́ sọ̀rọ̀ ti bí fún un.
mi sọ fún bàtẹ́ tí ní mọ́ sùn.
Orí rẹ̀ yọ sọnù lé.
Ó ìyá mi.
Sọnù lé fún mi oje. Sọnù lé.
Ojú ààrẹ.
Òde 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 ní ọ̀jẹ̀.
Ẹ kò ní sẹ̀mí rẹ̀.
Àṣẹ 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 àṣẹ.
Yóò dáa fún ọ.
Àṣẹ.
Ẹ ǹlẹ́ o. Ṣé ẹ rí mi ni?
Ní a rí.
Kì í ṣe gbìyànjú tí èèyàn bá lè yẹ̀ máa kí.
Àbí ojú àbí ọ̀rá láàbíà wọ́n
Olúwa mi.
Kì í ṣe gbogbo èèyàn téèyàn bá rí lèèyàn.
ṣàrà wọn.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Kí nìdí tí ò fi yẹ ká kí èmi ìyá odidi olórí láàfin tẹ̀sí nínú ìlú yìí, ẹ sì rò pé ẹ lè mọ́ gbénú ìlú yìí?
Gbẹ̀wò yẹn náà. Ojú abẹ wọn láwọn ò lè ha. Ẹ wá ṣe tí bí àgbékò obìnrin ẹ pé àárí kí la fẹ́ kí yín fún tálẹ̀ yín ẹ wá sòṣù ká bẹ́ẹ̀ ru wèrè kí la ṣẹlẹ̀ jẹ́jẹ́ wa là ń.
Gbẹ̀mú yọ̀nà, ẹni bá sùn lọ gbàgbé, ẹni bá kò í gbàgbé o. Sẹ́yìn ọ̀mà wa ni àwọn ọ̀rẹ́ Àlàmú tẹ́ gbàyàwó lọ́wọ́ rẹ̀ torí pé kò lóó lọ ní bí bàbá ló bẹ bá lélẹ́dùà á sì lẹ́dàá tiẹ̀ tá à ń sìn.
Ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi ni.
Ẹ láàkí yín.
N ti ń ta wọ́n jù, n ti ń rò wọ́n lọ, yóò mọ dùn wọ́n ni. Ìdùn yìí, ẹ̀yin náà rèé bẹ́rí yín ká ẹ ló lọ. Èmi gan tí mo dá yín dúró ni wọ́n mọ̀ ń tọ́kàn. Tó àwọn èèyàn gidi tí wọ́n ń kí mi gan mélòó mo lè dá lóhùn. Ká tó wá wí ẹ̀yin dèdèrè tá ẹ fẹ́ tí dá tá ẹ fẹ́ tí yàdá fìlà dúró àti wèrè tó kọrun ánu tó ṣe bí wọ́n ń tà tó rí bí òbúkọ yìí. Olórí ẹwà tó mi o, olórí ẹwà tó mi, ẹwà tó mi, mo pè ọ́ lónìí, mo fẹ́ kó o jẹ́ mi ní òun. Ẹwà tó mi, mo pè ọ́ lónìí, mo fẹ́ kó o jẹ́ mi ní òun. Torí pọ́jọ́ tá a bá pe eégún, òun léegun jẹ́. Ọjọ́ tá a bá porò, òun lorò gbọ̀nà. Ìlú ò ní tóbi títí kápá òrò ọmọ ká apá ayé ká ọ lónìí o, ẹwà tó mi. Tó bá yẹ pọ́jọ́ tí wọ́n bí ọ wọ́n fọṣẹ wẹ̀ ọ́, gbogbo ohun tí mo bá pè fẹ́lẹ́dàá rẹ lónìí kó bẹ́lẹ́dàá rẹ ńlẹ̀, kó ṣẹ mọ́ ọ láa. Tó bá jẹ́ pọ́jọ́ tí wọ́n bí ọ wọ́n fi kàìnkàìn wẹ̀ ọ́, gbogbo ohun tí mo bá pè sẹ́lẹ̀dàá rẹ lónìí kó kàn ọ́ láa gbọ̀ngbọ̀n. Torá wuyárè kan kò ní wí tiẹ̀ kọ́ mọ̀sẹ̀. Ìwọ ọlọ́mọ tèmi ò ní rọ́nà lọ, ìwọ wà rọ́nà lọ, irọ́ lọ pa ọ̀tanra rẹ ni. Ẹwà tó mi, tó bá jẹ́ pọ́ mi ló ń mu lọ́wọ́ bó ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí, kó máa pa ọ lórí. Tó yẹ pé oúnjẹ lọ ń jẹ lọ́wọ́, kó gbòdì lára rẹ. Gbogbo afẹ́fẹ́ tí ń fẹ́ lásìkò yìí báyìí bí ń ṣe ń fẹ́ kó máa gbòdì lára rẹ ni. Kí gbogbo oríkèéríkèé ara rẹ máa gbàbọ̀dé ikú, kó máa gbàbọ̀dé àìsàn, kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀. Torí tó tolúwo tó fẹ́ẹ̀ tejù gbọ̀nà. Ewé ayé wí dandan ní kẹ́gbọ̀rún gbà. Torí awuyárè kan ò ní wí tiẹ̀ kọ́ mọ̀sẹ̀. Èyí tí mo wí lónìí báyìí, àṣẹ ti gùn. Késekése rẹ ti dá láàrin ayé o. Ẹwà tó mi, igi rẹ ti dá láàrin ọgbà. Ó ti ro dídí ìmọ̀dẹ̀ kan, ó di dandan kí gbàdán gba kú ẹ̀kú. Afẹ́fẹ́ ò ní fẹ́ kọ́ mọ́ kan gi oko la. Èyí tí mo wí lónìí, àrọ̀ ti rọ̀ mọ́, àṣẹ ti gùn. Àìrájẹkù orò, kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀.
Adéjọkẹ́,
Kábíyèsí o.
béèrè béèrè ọ̀nà kan kì í ṣìnà. Ohun tí máa ń bẹ lọ́kàn ẹ̀ tó fẹ́ bí mi lè béèrè, wọn sì dá ọ lóhùn.
Kábíyèsí, ẹ dákun, ní ìlú wa yìí, ṣé àgbàna fi ń yan ọba ni àbí Ifá ni máa ń tọ́ka?
Olórí Adéjọkẹ́, Ifá ni wọ́n fi ń yanba nílẹ̀ Yorùbá.
Kábíyèsí.
Bí ìyẹn bá fẹ́ fọjọ́ orí ṣe, àbùkù ló ń tọ́ òun kan o. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ifá ni wọ́n fi ń yan ọba.
bẹ́ẹ̀ni.
Kábíyèsí, dájúdájú wọn ò lè fọmọ àlè jọba ìlú yìí nù.
Èèwọ̀, òdòdì, òdòdì, èèwọ̀. Èèyàn ò lè fọmọ àlè jọba. Bí èèyàn bá fọmọ àlè jọba, ìlú ọ̀hún ó dàrú ni. Ẹ dákun ìwọ́dà, kí ló dé tó fi ń béèrè irú béèrè báyìí lọ́wọ́ mi?
Kábíyèsí, kò sí Nǹkan kan mo kàn fẹ́ mọ̀ nípa ìṣẹ̀dálẹ̀ ìlú wa yìí àbí bí mo ṣe jó lórí, ṣé kò yẹ kí n mọ̀ ni. Ìyá mi, ohun tí kábíyèsí sọ nù o. Ẹ mọ̀ yín pé olórí àgbà ló bí Adétúnjì. Adétúnjì kedere òun lójúlówó ọmọ. Láàárín èmi àti yín, a mọ̀ yín pé Adéníyì ọmọ àlè ni o. Ìyá mi, láàárín èmi àti yín, a sì mọ̀ pé Adéníyì ọmọ àlè ni. Ìyá mi, ẹ̀rù ń bà mí. Ẹ̀rù ń bà mí.
Wò ó, fọkànra rẹ balẹ̀ jàre. Àbọ̀rọ̀ mi ò yí ọ. Lóòótọ́ ó yẹ kéèyàn bẹ̀rù, àmọ́ èmi mú dán ọ lójú pé kó o fọkàn ara rẹ balẹ̀, kò ní í séwu.
Ìyá mi.
Ẹ ǹgẹ̀ tó ń sọ yé mi, ṣé bí ńgbà tí wọ́n bá gbé Ifá janlẹ̀ ni wọ́n mọ̀ pé ọmọ ọkọ ọmọ àlè àbí tí ń bọ̀ lẹ́rù kọ́ ọ̀hún. Ìní wá ní kó o fọkàn ara rẹ balẹ̀. Dákun, ṣé bí nígbà tọ́mọ ọba bá pé méjì, ṣé bó ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa dífá pé ẹ̀ta ni ká múnú àwọn méjèèjì o, lágbájá lọmọ ọkọ o, tàmẹ̀dò lọ́mọ àlè o. Nígbà tọ́mọ ọba bá pé méjì nǹkan tọ́jẹ́ kan ṣoṣo. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ìyún nǹkan.
Ṣùgbọ́n ìyá mi, ṣé mo pé gbogbo wàhálà ẹ̀yin lẹ dá sí mi lọ́rùn o, torí mo dábọ̀ ẹ̀ níjọ́sí o, kẹ́tó ni mo gbóyún àlàmú fún kábíyèsí. Ìyá mi, mo pariwo tó.
Ọ̀ ń pariwo ọmọbìnrin yìí, ariwo rẹ̀ pọ̀ ògiri létí.
Ìyá mi, ṣóhun mi rókè ni.
Gan-an.
Ìmọ̀.
Ọmọ pé lóhùn agogo ni ọ́ ni. Wo, èmi lèmi sọ fún ọ pé kó fọkàn ara rẹ balẹ̀. Bọ́ ọ bá wá dáàfin tó ń ṣe mẹ̀mẹ̀mẹ̀ tó ń fi lọ rèé fura arọ́ kan sí ọ, ó kù sí ọ lọ́wọ́ o. Ṣé bí èmi ni mo mà ti wáyé olùnàgùn?
Bẹ́ẹ̀ ni.
Èmi náà ni wọ́n mà ti lọ ẹ̀. Ṣé bí èmi ni mo mọ bá a ṣe gbọ́ ọmọ ọba fọ́sùn? Èmi ọ̀hún náà ni wọ́n mọ bọ́ máa lè ó ṣe dọ́mọ ọkọ.
Ìyá mi.
Ọmọ mi.
Ìyá mi. Ìyá mi.
Wọ́n kí ni lẹ́yìn wá tún fẹ̀gùn sọ́wọ́. Wọ́n tún polè, wọ́n tún polóko wá mú o.
Ọ̀pàpà paradà. Bẹ́gùn bá wọnú aṣọ àpòǹdà. Ọ̀pàpà paradà. Ìmúùmúná tó bá ní kí wọ́n rí òun ni wọ́n rí o. Èyí tó bá ní wọ́n mọ̀ rí wọn ẹnìkan ìrí. Bí dàdàǹbìrì bá fara lugi ṣe ni wọ́n fẹ́ kùn. Paradà.
Ayé ànàmọ́náyé, àṣàgbàlagbà àṣìbálà ṣìbolo.
Ọ̀rọ̀ rẹ o, kí mo gbọ́ yìí? Dúnú àbí etí mi ń tàn mí jẹ ni? Ní sùúrù. Abẹ́ ń ta mí, abẹ́ ń ta mí, wọ́n bí o. Abẹ́ ń ta mí. Ọ̀dẹ́mu o. Ọ̀dẹ́mu.
Ọmọ bá dé Túnjí, kí ló ṣe ọ́?
Wọ́n ni ológun ni ọ́, o rò pé wọ́n ni.
Yé abẹ́ mi, abẹ́ mi ta mi. Mo kú ọ. Yé!
Àṣé èèyàn ló lè.
Àkẹ́kẹ́, àṣé wọ́n ni.
Èmi ni.
Ìwọ lọmọ ọba ń jìn.
Ẹ dúró ná, ìwọ ni lọ ń bẹ nínú ìgò tó ń jẹ́ jíìnì.
Èmi ni.
Ọmọ ti kú lóko, ìyá ò gbọ́ nílé.
Ẹ̀bá ọmọ ọba ni ló bá wọlé tọ̀ mí ló ní bòbò mi igi sì bá bò mí di àmù àfi tó mú mi látẹ̀yìn ló bá rú mi.
Ó túmọ̀ sí pé ó ṣèkínní.
Ó dàn.
Lọ́dọ̀.
Ó lulẹ̀. Ó ṣèkejì, ó tún lulẹ̀.
Ó tó dàn.
Ẹ̀kẹta ńkọ́?
Sọ́bọ̀ láyọ̀.
Akẹ́kẹ́, kí ló ṣe ọ́? Ọmọ ọba ni. Ọmọ ọba wo? Olójì méjì kò ìyá mi.
Mo dákun. Ọmọ ọba ló dé lu bá.
Ẹ gbà mí.
Èmi kọ́, èmi kọ́.
Ìyá mi, ẹ̀wà bẹ́ẹ̀ mi rí.
Mo dákun. Ojú mi rí bi, ojú mi rí bi, ojú mi rí bi.
Ẹ wo, ẹ má jẹ́ àparọ́ fúnra wa o, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa o.
Ọmọ ọba.
Etí ọmọ ọba Adétúnjì ṣe yìí kò ní mú jàgbé.
Kábíyèsí, àwọn ọmọ tí a ránṣẹ́ mo ní wọn Ọ̀yọ́ wà jábọ̀.
Kábíyèsí, àwọn ọmọ òun gbà tá a dókè odò ní tá à ń wí kọ́ sókè sódò ni Adétúnjì kọ́ òun.
Adétúnjì ọmọ ọba mọ̀ ní kí ló ń ṣe tí ń sáré báyìí, kí ni sọmọdé?
Kí ló dé?
Níbo ló fẹ́ lọ? Kò ní lọ, kò ní lọ, ibi tó bá wọ̀ ó lọ.
Àfin lẹ́wọ̀ ayé kúnlẹ̀ àfin.
Kábíyèsí o.
Kí ni àṣà àwọn ọmọ ẹ mọ̀ bí tẹ́ ẹ wà ní ṣé nǹkan ṣe yín ni.
Kábíyèsí o.
Bí a ṣe ṣẹnu bí ẹnu ọ̀tá àmọ̀lé tó ń bojú jẹ́ tó ń bínú.
Kí ni sàwọn ọmọ wọn?
Ẹ gbọ́ ní ẹ̀yin ọmọ yìí, ẹ gbàgbé pé ajá tó bá fi bínú wọlé ẹkùn á máa fẹ̀jẹ̀ wẹ̀. Ẹ lé ọmọ wo yàrá bàbá ẹ, kí ló ṣe fún yín?
Ẹ kábíyèsí o, ẹ̀yin lẹ ní ká má sùn epo, ẹ sì ní ká má tọ̀ sálà, ẹ tún ní a má fi kó dídẹrẹ́ nù dí ọ̀yẹ́bẹ, ṣùgbọ́n ọmọ bá ti fi kó dídẹrẹ́ nù dí ọ̀yẹ́bẹ.
Kí ló ṣe?
Ẹ wo, ẹ ìlọ fi kálù tìrú pa ọmọ ọlọ́mọ ni ìwọ ló ń jẹ ọmọ ọlọ́mọ ní jìkújì.
Ó ti tó jèrè. Ṣé òwe ni yíhun ni àbí òun pògèdè láàfin?
Ọyá ń pè gèdè lé a lórí ni o.
Irú ẹ̀nà wo lẹ̀ ń sọ yìí? Ṣé ó kọ̀ rẹ̀ yìí? Ó ń fi kálù tìrú pọ̀n. Kí n túmẹ̀.
Bàbá olóyè kò pòwe o, kò sì pògèdè. Ṣèbóko ni mo lọ ni mo dé bọ́mọ mi lé tó mo bá ti fipá bá lọ pọ̀, ẹ wo gbogbo ara rẹ bó ṣe bá láyé ọmọ mi jẹ́.
Lọmọ eléyìí náà.
Èmi ni òrè bàbá. Àpẹẹrẹ rẹ̀ rè.
Eléyìí tó lọ ilé ọkọ àbí.
Orílẹ̀ yìí ọ̀rọ̀kùnrin ò ní iná làkọ́kọ́.
Kòrókùnrin rí o, kòrókùnrin rí òní dàkọ́kọ́ tó gbà tó yọ
ẹ sì jọ lọ́rọ̀ pọ̀ tẹ́lẹ̀.
Àjọ ní kankan.
Ọ̀dà bá ń pe Adétúnjì wá.
Bẹ́ẹ̀ni, kàn pé wá ni ó pè á ni.
Kí ló dé tó ń lérí láàfin ni?
Kí lẹ́ ṣe fún.
Tó lè jẹ́ bẹ́ẹ̀ sá.
Kábíyèsí o, ọmọ ọlá tí ń bọ̀.
Ọ̀dà kárí.
Ẹ̀rọ ọmọọlá ọmọọlá nù.
Kárí kárí síra ló.
Gbọ́ èsì wa àtọmọ yìí.
Mi ò mọ̀ wọ́n rí, àti pé gan-an mo ṣẹ̀ dìde lórí ibùsùn nísìn ni mò ń jáde bọ̀.
Mo rí yín rí.
Ṣé a rí mi rí?
Má fi gbójú jẹ lẹ́kọ̀ọ́ sọ ọmọ àwọn ọmọ bí ọgbọ́n ló nǹkan mi lẹ́kọ̀ọ́.
Mi ì rí ọ rí bàbá. Àbò rí mi rí ni.
Mo rí yín rí.
Mi ì fojú kàn wọ́n rí, mi ì mọ̀ wọ́n rí, mi ì fojú kàn wọ́n rí.
Ṣé bí wọ́n ṣe wáyé ò rí wọn rí?
Mi ì rí wọn rí, mi ì fojú kàn
wọ́n.
Bàbá wọ́n rí mi rí.
Láìsí tí mo mú síkú báyìí, síkú síkú.
Ojú àlá la wà ní àbójú ayé.
Mo ṣe jẹ́ ọbọ̀.
Èyí tó fi yàtọ̀ ní pé ó ti wọlé
kẹ̀. Ìyàbọ̀ bá ti mẹ́nu ẹ̀ wọ́n pè wọ́n bẹ́ ọ lórí.
Síkú bẹ́ẹ̀ la mú.
Amúlọ́rùn ọwọ́ ni àgbàmú ní ìjọ.
Bàbá olóyè ẹ jókòó, ẹ ọmọ ìmọ̀lẹ́gbẹ̀yàn ṣubú pẹ̀lú ọ̀rọ̀ ọmọ ẹlẹ́nu wọn mọ̀ gbọ́ lọ́rọ̀ jẹjẹ. Ẹ jẹ́ ká ní sùúrù.
Ẹ̀yin olóyè, bí ọ̀rọ̀ yìí ṣe rí ó mú ìfura lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ káwọn eléyìí máa lọ.
Ẹ kọ́ mọ lọ.
Ẹ máa lọ.
Ẹ máa lọ.
Àníyàn jẹ o, àwọ̀ ìtòjú ọ̀gbẹ̀rì dàfọ́nù.
Àní ẹ máa lọ lé.
Ìyá jẹ mí.
Mo rí irú apá ìrí.
Ìyá jẹ mí.
Ẹ máa lọ lé.
Báwa náà
bí
báwa náà bímọ.
Bọ́mọ ìyá ẹlẹ́kọ̀ọ́ rèé lódò lódò lókè odò.
Eléyìí kan lè burú lè sọmọ rẹ.
Ká máa lọ lé.
Kábíyèsí.
Kì í sọmọ rẹ kábíyèsí pè á.
Ìyá mi, ẹ ṣeun, mo dúpẹ́. Ìyá mi, ẹ ṣe, mo mọ̀ ọ́ lóore.
Àìdúpẹ́ ara ẹni.
Àṣé lóòótọ́ lòwe àwọn àgbà. Wọ́n ní yeye ọmọ ní gbọmọ.
Ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ ọ̀run mi.
Ìyá mi, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. Ẹ wo, ẹ gbà mí bí ìgbà tí ń gbọ̀pẹ̀ ni. Ẹ wo ìyá mi.
Máa ṣe tí ẹ jàre, àìdúpẹ́ ara ẹni. Dákun, nígbà tí n bá ṣe fún ọ̀tá ló yẹ kí n ṣe fún. Nígbà tí mo bá ṣe nǹkan fúnra mi tó ń dúpẹ́ lọ́wọ́ mi.
Ìyá mi, ó jọ mí lójú.
Ojúṣe mi mò ń ṣe mọ́jọ́jọ́ lójú. Bó o ní báyìí ṣe gbogbo ètò sáà ti ń tò.
Tọmọ yín ti ń bẹ ń pè mí láti jẹrin.
Ọ̀tún ká tó rí ọ̀tún lásìjọ́ mẹ́rin báyìí.
Wọ́n dọmọ yín ládé.
Orí mi o, wọ́n mọ̀ gbanú ìlú yìí o. Èmi ò ní gbé àyín mọ́ o.
Irọ́ ni o.
Yìí kò wá sáàfin ni, àjọ mọ́ gbé láàfin ni. Sórí
ẹ ní gbé àyìn mọ́.
Kí ni mo tún fẹ́ máa mú ní? Nígbà ọmọ ọmọ mi bá ti wà lórí ipò àpèrè tó ti dọba, èmi ò kọ́ wá sáàfin ni. Olódùmarè ń gbọ́.
Ìyá mi, kò sẹ́ni tí ń bá yín mí yín mí dùn mí.
Ọ̀tọ̀.
Kò tiẹ̀ sẹ́ni tó lè bá yín dùn ààfin, ẹ̀yin lẹ́ láàfin.
Sórí bí n bá wá jí làárọ̀, yín mú pákó lọ́wọ́ ọ̀tún báyìí, yín wàá bomi lọ́wọ́ àlàáfíà, yín wàá léfò síta báyìí, yín wàá dúró téńté. Bàbá wa rẹ ni ó kọjá tí ò kí mi bó ṣe yẹ kó kí mi, yín wà ní wọ́n da dọ̀bálẹ̀. Bàbá jóbìnrin ni wọ́n ní ó kúnlẹ̀, ṣé kò mọ̀ pé ìyá àyọ̀ ọba ló dúró ni?
Bóyá kò yé.
Ìwà ni wọ́n máa fin bí gbọ̀n fi lé rẹ̀ lẹ̀.
Ìyá mi.
Kíni? Bàbá wa rẹ ni wọ́n fẹ́ ṣe mọ̀nàmọ́ná nú àwọn olóyè. Ìjẹ́ wọ́n mọ̀ pé ìjẹ́ kan mọ̀ pé ìyá ọba ni mí. Ìyá ìyá ọba.
Ìyá mi.
Ó ní ìyá ń gbẹ́jọ́.
Ìyá mi. Àbẹ́ ẹnìkan ti sínú túbú.
Ọ̀tàn. Orí mi o.
Ìyá mi o.
Ẹ wo ọba yín rèé o, ọba tí ó gbórí àpèrè yín rèé.
Adétúnjì nù. Gbogbo ẹ̀yin ìlú, gbogbo ẹ̀yin ìlú mòye, ẹ dákun ẹ dábọ̀, ẹ má rí mi lẹ́ni ibi, ájú ọmọ ni mo ṣe.
Ẹ káre, ẹ jẹ́ àfẹsọ̀ ṣe kó bá lè rí bó ṣe yẹ kó rí, nítorí pé ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lè jẹ́ ó gàgbọ́n. Ẹ jẹ́ ká tó bó ṣe yẹ ká tó kó bá lè rí bó ṣe yẹ kó rí fún wa. Ìlú yìí kó bá lè tùbà, kó bá lè tùṣẹ́ fún wa.
Ẹ̀yin aráàlú, ẹ̀yin o, ayé tóbi ṣàsófesopa, ọ̀kánjú àdàgbà ó di kòkòrò obì, kòkòrò náà ni ó bòbí láwòjẹ. Àyípadà rèé o, iṣẹ́ èèyàn ò ní ṣẹlẹ̀ lójú èèyàn. Kábíyèsí àná, ìlú yiri yín wò wọ́n lẹ́ẹ̀tọ́ sọ́ba, ẹ fún aláyè lórí àga ìlú abẹ́ afọbajẹ́, ọ̀ya ẹ mú ọba ọ̀hún wọ̀ pé bí ńlẹ́ o, kábíyèsí àbòsí. Ibo ló dá 15 orí rẹ̀ ọ̀rọ̀ mọ́, ìyẹ́ ẹ ti kó bá ọ, ohun tí ọkàn ọ lọ ń jà sí.
Ohun tẹ́lẹ̀dùmarè ó jẹ́ kò fi ẹnì kankan. Bá ti wáyé là ń wí, adélé ayé ojú kan gbogbo wa. Igbó ẹ̀fọ́ra òye. Ajagunmalè ó wò ṣe gbogbo wa. Olúwa ni ó padà jẹ́. Mo ti sọ pé bá ti wáyé là ń wí, adélé ayé ojú kan gbogbo wa. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa mọ́nímọ́ní, ẹ̀yin bàbá wa mọ̀yànmọ̀yàn. Ẹ̀ǹdẹ́ ẹ̀ǹdẹ́ ẹ̀yin gbárùmọ̀lẹ̀ ẹ̀ǹdẹ́ o. Mo mọ̀ mo mọ̀ òye, mo mọ̀ pórí tó bá máa dádé yóò padà dádé ni. Bórí bá fẹ́ tẹ́ni ò mọ̀ pé ní tó lẹ́rù ló lẹ́rù, ẹni tó lẹ́rù ló lẹ́rù òye. Àkàrà tí túnṣe pọ̀, orí tó bá máa dádé ni. Inú agogo dẹ ló ti wá. Ọrùn wéjì ìgbà ilẹ̀ kẹ̀hún kọ́ o. Inú agogo dẹ ló ti wá. Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe kò fi ẹnì kankan. Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe kò fi ẹnì kankan. Bá ti wáyé là ń wí, adélé ayé ojú kan gbogbo wa. Igbó ẹ̀ bọ̀ra òye. Wọ́n ní tọ́ mo tọ́, wọ́n ní rìn mo rìn. Bó bá ti rí ni ẹ wí, àlà kì í bọmọ lẹ́rù kó má lè rọ. Ẹ má fojú ẹ wá.